Àṣìṣe ńlá, àṣìṣe ọjọ́ kan. Bí o bá nídìí obìnrin jẹ́ kó mọ́ ojú àgbà tó yìí olóhùn tó bẹ̀ bọ́mọdé tẹ́lẹ̀ sẹ́ ó sọ̀rọ̀ àbọ̀ kí ló bẹ́ kó ẹ̀dá ò mọ̀ o. Ó léwo kọ́lá gbélé, ó léwo kọ́lá gbélé. Nyàmìlá. Àṣìṣe ọjọ́ kan, àṣìṣe ọjọ́ kan, àṣìṣe ọjọ́ kan, kọ̀lọ̀fín ọjọ́ kan. Ìgbìyànjú ẹ̀dá o, kò yẹ kó, kò yẹ kó bọ̀dẹ̀ wá o, kò yẹ kó lókun o. Àṣìṣe ọjọ́ kan, ọjọ́ kan, kọ̀lọ̀fín ọjọ́ kan, ọjọ́ kan, kọ̀lọ̀fín ọjọ́ kan,
Ọláìdé, kò sígbà náà tí mo lè rántí ọjọ́ tí n kọ́kọ́ pàdé ẹ̀ tí mi kì í fọjọ́ yẹn gbàdúrà. Kò sígbà náà tí mo lè rántí ọjọ́ tí mi àti ẹ kọ́kọ́ jókòó tá a jọ sọ̀rọ̀ tí mi kì í fi irú ọjọ́ yẹn tọrọ, because ọjọ́ yẹn lọ́jọ́ tínú mi dùn jù láyé mi.
Really?
Trust me. So finally, ṣé pé mo máa padà rí ẹni tí ọkàn mi ń fẹ́ gangan? Ṣé pé mo máa padà rí iyọ̀ ayé mi?
Ah ah. Me?
Ṣé o mọ̀ pé wọ́n lòjijì mi ni?
Oh my God.
Yes, because anywhere tí n bá ń lọ ló ń tẹ̀lé mi báyìí.
Eh? Ṣé o rí bí wọ́n ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí?
Yes.
Bẹ́ẹ̀ lèmi náà ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ńgbà tèmi náà pàdé ẹ̀, gbogbo nǹkan yí padà.
For real?
Yeah, inú tèmi náà ń dùn. I'm happy that I met you.
I'm so so happy too, darling.
Mo dẹ̀ gbàdúrà pé èmi àti ẹ a máa pẹ́ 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 pẹ́.
Bọ́pẹ́ tèmi ló pọ̀ jù, kò lè yé ẹ.
How?
Èmi nìkan ló yé reason tí ọpẹ́ mi fi pọ̀ jù, because kí n tó pàdé ẹ̀, mo ti kọ́kọ́ rò pé bákan náà ni gbogbo obìnrin ṣe rí. Ṣùgbọ́n nígbà tí mo pàdé ẹ̀, wọ́n ló jẹ́ kí n mọ̀ pé ọ̀tọ̀ ní kan láàárín òkúta. That's my baby.
I love you so much.
I love you. I love you more. I love you. Jẹ́ ká mo drink kankan.
Ìfẹ́ náà ni o, tẹ́ bá bí lèrè, ìfẹ́ náà ló gbé débi ó wáyé o.
Darling, what happened? Oh, mo drink ẹ̀ ni.
Ṣe mí léṣe.
Bó ojú ẹ̀ ni mo ṣe ṣì náà, ó dẹ̀ sọ mí pé ò mú tẹ́lẹ̀.
Mo ní kò wù mí mi sẹ́. Ah.
Baby, ṣé mo ti ṣe nǹkan kan fún ẹ ní? Ṣé mo ti ṣe ẹ ní? Kí ló ṣẹlẹ̀ tó fẹ́ mú náà?
Mo mọ̀ pé mi láì bó ṣe máa ń ṣe. Tí wọ́n bá ní pé kí n tẹ̀lé lọ síbi tó bá ní kí n tẹ̀lé lọ, máa tẹ̀lé lọ. Tó bá ní òkè pé kí n ká lọ sí club, I'll go with you. Tó bá ní àwọn ilé àwọn ọ̀rẹ́ ẹ̀ ká ṣeré lọ síbẹ̀, máa tẹ̀lé ẹ lọ. Mo wá sọ fún láti jẹ́ pé wọ́n lọ mú daddy mi now. Because popsi gan bó ṣe wà yẹn, wọ́n máa rò pé bí àmì ìtẹ̀lé anybody tí mò ń date ni. Wọ́n fi pé bí àmì ò serious. Mo lè sọ pé mo léyìn wọn ní kí n ṣàlọ́ mẹ́ni yẹn. When I told you come with me, ò dá mi lóhùn.
Come on. Ah, ṣé mo kò tí kọ́kọ́ dẹ́rù bà mí? Má sọ fún mi pé nǹkan tó ń ṣe ẹ́ nìyẹn.
Ah, ṣé kò tó bẹ́ẹ̀ ni?
Bó yẹ kó mọ̀ pé kíní nǹkan tí mo ṣe máa ṣe ni náà, mo kàn ní ká ní sùúrù díẹ̀ ni náà. Come on. Okay, fine. Tó bá ti jẹ́ bí wọ́n ṣe fẹ́ nìyẹn. Tó bá dẹ̀ ti jẹ́ pé nǹkan tó máa múnú ẹ̀dùn nìyẹn, next week lágbára Ọlọ́run máa lọ mọ́ daddy ẹ̀.
Are you for real?
Of course I'm serious, because nǹkan tí mo yìí máa ṣe tẹ́lẹ̀ náà ni next week a máa lọ lágbára Ọlọ́run.
Next week?
Yes.
Okay, wait. Next week what?
Okay, next week Thursday or Saturday.
No way. Choose one. It's either Thursday or Saturday.
Baby. Okay, next week Thursday.
It's a deal, right?
Deal.
Really?
Yes, darling.
Yeah, I'm happy now.
Ọ̀rẹ́ ti kọ́kọ́ dẹ́rù bà mí, mo ti mọ̀ pé kí ni mo sáré ṣe fún yín sínsìn. Baby, ó yẹ kó mọ̀ pé nǹkan tí mo ṣe máa ṣe náà ni, but mo kàn mọ̀ pé ká ṣì ní sùúrù díẹ̀ ni now.
Okay, ó ti gbọ́.
I'm sure you're happy now.
I'm happy, very happy.
Okay, take your drink.
Yeah, sure, I will.
Ìfẹ́ náà ni o, tẹ́ bá bí lèrè, ìfẹ́ náà ló gbé débi ó wáyé o.
Hello, hello, hello. Èmi ni, èmi ni. Wo, there is a criminal in my house right now.
Mo fẹ́ kó wá bá mi arrest ẹ̀. Jọ, tó bá ti mú bí àwọn boys ẹ méjì ọ̀ mẹ́ta kẹ́kàn wá bá mi mú kó ń bì. Ọ̀daràn pọ́nbélé ni. Ó pẹ́ gan tèmi gan ti ń wá. Ẹ̀hẹ́n, jọ, be fast with it, please. Ah, má wàá pẹ́ kó tó dé o, jọ, because ó lè sọ pé òun lọ sìn. Ẹ máa fọ̀rọ̀ dé mọ́lẹ̀ ni. Màá fọ̀rọ̀ dé mọ́lẹ̀, jọ, be fast with it, please. Ṣó ti gbọ́?
Ọ̀rọ̀ ayé ìga o.
Ẹ ṣe gan. Darling.
Màá tó kó gbogbo wa fún yín báyìí sí.
Ah, daddy ẹ̀rọ.
How are you? Àbú àlejò.
Àwọn ni àwọn ni. Mo ti ẹ̀ ń sọ fún wọn pé mi ò fẹ́ jẹ́ ní tí wọ́n ṣàní rárá pé mo láti jẹ.
No, no, no.
Kí ló dé ẹ̀ ń bá wa jà ní?
Wọ́n sọ pé ń bọ̀.
No sir, a kàn ní ká take time ara wa ni.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, okay.
Mo máa ti sọ fún wọn pé gbogbo nǹkan ló máa jẹ́ níbà ilé ni. Wọ́n tẹ̀lé àwọn wa òkè bò mo ní àwọn àti ta ni. Ìgbà tí ìyàwó wọn ti ní wọ́n ń bọ̀ ni mo ti prepare everything sílẹ̀ fún wọn. Ah, láwọn tá a ti fi ilé pọn tí tá a ti fọ̀nà roka. Gbogbo nǹkan ló máa wà òkè níbà ilé ni.
Ilé ni ilé yín o. Ẹ tó bá ti wá síbí, má tijú rárá o.
Kò sí wàhálà sir. Darling, daddy ẹ̀ nice.
And mo ní question tí fẹ́ bi ẹ́. Ṣé lóòótọ́ lóòótọ́ ló like ọmọ mi?
Ẹ sà, mo nífẹ̀ẹ́ gan.
Gan.
Mo nífẹ̀ẹ́ bí eyín ṣe nífẹ̀ẹ́ wọn. So mi lè ronú kí n tó dáhùn. You know I love you now.
Daddy, yes, I like ara wa gan.
O like ẹ àbí ẹ love ara yín, ẹ fẹ́ máa gbé ọkọ mi mọ́ra àbí?
Oh daddy, gẹ́gẹ́ bí àfikún tèmi gangan, àwọn olóyè kan máa pè ní bígbìn fáfá.
Ìka àwọn àtẹ̀lé.
Ọmọ ńlá lẹ́yìn ọmọdé.
Ìfẹ́ tí mo ní sí kò lábàwọ́n rárá.
That's good.
Bẹ́ẹ̀.
My chief. How are you, officer? Yeah.
Kí lẹ sọ pé ó ṣẹlẹ̀ sir?
Nothing much. Mo kàn fẹ́ kẹ́ bá mi arrest ọ̀daràn yìí ni.
Ọ̀daràn kẹ̀.
Yes.
Ọ̀rẹ́ mi ò ń ṣọ̀daràn.
Ọwọ́ abẹ́ wọn bá mi wípọ̀ daràn ni mí.
Ọ̀dọ̀ ẹ lọ́nàwọ́ sí ni mo ti tẹ̀sí ní sùúrù náà jẹ́ kọ́kọ́ mọ ohun tó ṣẹlẹ̀.
Wọ́n náwó sọ́dọ̀ mi.
Ọ̀rẹ́ àjọ wà ní.
Kí ló ṣẹlẹ̀, my dear?
You are the criminal.
Ó ṣe máa ní kó arrest àlejò wa, kí ló ṣẹlẹ̀?
Ṣé ìjọba ìsìn mi mú sá?
Ta ló ṣe ẹ̀ mú? Ta ló ṣe ẹ̀ mú? Please do your job. Hey, please get out of the.
My dear, take it easy now.
Ẹ sà, ẹ sà, ẹ jọ torí Ọlọ́run.
Sẹ́ẹ̀fà ṣe dúró yìí, ọmọlúwàbí ni wá. Ọ̀dọ̀ bàbá ìyàwó wa la wà, a kì í sọ̀daràn.
Ẹ shut up. Ta ló sọ pé ẹ ṣe ọ̀daràn? Mr. Man, do your job. Arrest these people.
Darling, what's going on?
Please.
What's going on? Darling, kí ló tó fẹ́ embarrass àwọn àlejò wa náà? Mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ ní báyìí.
Cool down, cool down, gbogbo ẹni máa ṣàlàyé.
Oh my God, this is embarrassing. I don't like it.
I do your job, please. Dọ́ọ̀bà kò mẹ́ tí bá mọ̀.
Mr. Man, move it.
Mo pè é ìyàwó mi ni mo torí ẹ̀ wá síbi ẹjọ́ torí Ọlọ́run.
Àbí làwọn àna yín.
Darling, what is going on here? She set me up ni.
I did not.
Ok, ẹ jọ, ẹ ṣe wá jẹ́jẹ́. Police station wo là ń lọ gangan?
Ẹlẹ́rẹ̀ police station.
Ẹlẹ́rẹ̀ police station.
Ẹlẹ́rẹ̀ police station. The police station rí láyé.
Come on, move.
I will move, sir.
Please cooperate. I move.
All right, sir. All right, sir. All right, all right.
My dear, kí ni mí ní gbogbo nǹkan tó ń ṣe yín náà? I don't understand. This is embarrassing now. This is embarrassing. Kí ló ń ṣe now?
Mọ́mí, ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò kì í sọ̀rọ̀ kékeré rárá o. Bàbá yẹn láti máa jẹ́ kí n mọ̀ pé kò sí nǹkan kí nǹkan tá a lè ṣe fóun àbí tí a fẹ́ fi bẹ òun ò ní gbọ́. Òun á rí i pé òun rán ọ̀rẹ́ mi lẹ́wọ̀n. Ó ní tá a bá ní owó nílé kábẹ̀rẹ̀ lọ́ọ́ máa ná láti sìn lọ. Wípé gbowó yẹn òun á rí i pé òun bàjẹ́, òun á dẹ̀ tún rán lẹ́wọ̀n. Mo wá wí pé bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, mi láti hide ẹ̀ mọ́, mo láti wá ṣàlàyé fún yín o.
Dúró rọ sóyè ọmọ mi tún ṣe nǹkan ní ìyàtọ̀ fún yàn fẹ́ ní ọ̀fẹ́ ni.
Kò yẹ anybody o. N tó ń gbénu bàbá yẹn kò sí anybody tó mọ̀. Mi mọ nǹkan tó rẹ̀ mi ṣe fún o. Ẹ mọ tó máa ṣẹlẹ̀ mà. Ibi tọ́rọ̀ dé dúró yìí, ó fẹ́ jọ bí ẹni pé ẹ̀yin náà máa tẹ̀lé mi lọ sọ́dọ̀ bàbá yẹn o. Bóyá tá a bá jọ lọ, tó bá tún rí ewu orí yín tẹkúntẹkún tẹ bẹ̀rẹ̀ sí ní bẹ̀ bí ó ṣe ṣe kó gbọ́. Nǹkan tí mo rí i pé a tún lè ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn nìyẹn o.
Máa lọ, ṣé ó yá sí kálá máa lọ báyìí?
Ah, ibẹ̀ yẹn wá jìnnà díẹ̀. Ilẹ̀ dẹ̀ ti máa sọ́ka tó débẹ̀. Bóyá tó bá máa fi di àárọ̀ ọ̀la, èmi máa tètè wá jí yín, a lè jọ lọ.
Ẹ wọ Uncle Lanre, ẹ bá mi bá màmí sọ̀rọ̀. Látijọ́ tó ti mú bọ̀dá mi lọ báyìí, wọn ò jẹun. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Màmí, ẹ máa jẹun ẹ, wọn ò jẹun látijọ́ yìí.
Ẹ ká má parọ́, ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà kò lè jẹ́ kó oúnjẹ lọ lẹ́nu èèyàn náà. Oúnjẹ ò lè lọ bọ́ mọ́ mi síbẹ̀síbẹ̀. Mo fẹ́ kẹ́ jẹun. Okùnú la fi ń gbé títà. Ẹ má jẹ́ kí nǹkan burúkú mi kó tún wọlé sẹ́yìn náà lára. Ẹ má wọrí. Gbogbo bọ́rọ̀ náà ṣe òkú le tó, Ọlọ́run á bá a ṣẹ́gun ẹ̀. Ẹ fọkàn ara yín balẹ̀. Mo wá ṣọ́ọ̀bù tẹ́ bá máa débẹ̀ lọ́la.
Ọlọ́run á kó sí nínú. Á gbẹ́ ẹ̀bẹ̀ wa. Ẹ á lè fi Akínlábí lọ́rùn sílẹ̀.
Jíjẹ lẹ́rù mi, ọmọ ọmọ mi tù sí ti mọ̀lé. Ṣé mo mọ ojú ọmọ mi rí lọ? Ṣé mo mọ wọn mú kọ ọmọ mi lọ?
Ẹ ṣe kí ni? Ẹ jẹ́ ká fún
Tó bá nídìí obìnrin jẹ́ kó mọ́ ojú àgbà tó ní olóhùn tó rẹ̀ bọ́mọdé tẹ́rẹ́tẹ́ ojú náà á bọ́.
Yín sọ̀rọ̀.
Kí ló bá níbẹ̀?
Wọ́n bá mi release ọkọ mi. Kí ló mú lọ́mọ ṣe fún wọn sí? Tẹ́ bá rí yàtọ̀ fi ń jẹ ní police station. Ẹ jọ̀ọ́, bá mi sọ fún wọn.
Kí ni títí ẹ̀ gangan náà kò yé mi nínú ọ̀rọ̀ yìí? Ẹ́ ewu làbúrò tẹ́ni ẹlẹ́ni mọ́lé. Ah! Tí ò bá fẹ́ kó fẹ́ yín, ṣìbá dẹ̀ filẹ̀ kó máa lọ́n lọ ẹ̀. Ẹ wò, ẹ̀yin ẹ má sunkún, ẹ jọ̀ọ́, ẹ̀ nídìí ẹ̀. Ṣé gbogbo ẹkún tẹ̀ ń sun ẹ̀kọ́ ni solution? Bí a ṣe máa wá ọ̀nà tó máa fi dá ẹni tó tì mọ́lé sílẹ̀, òun kẹ́kẹ́ ká máa wá. Èmi ò láìgbẹ́ ṣe ń stress ara yín yìí, ẹ̀ nídìí ẹ̀ náà.
Daddy ló ní kí n lọ mọ́kọ wálé. Mo tún wá mọ́kọ wálé ìsìn ẹ̀wọ̀n nǹkan tó tún wá ṣe fún mi, ẹ̀wọ̀n nǹkan tó ń ṣe.
Èmi ò mọ wàhálà tó kó rẹ̀ sí báyìí. Ẹ́ mi ò wàhálà tí dáàdi yín kó rẹ̀ sí báyìí o. Tí ò bá fẹ́ kẹ́ ìméjì fẹ́ra, ṣe bá dẹ̀ fẹ́ ní ẹlẹ́ni kó máa lọ́n lọ ẹ̀. Èwo ló gún àti mọ́lé báyìí?
Ṣé mo pé kò sí nǹkan tẹ́ bá wọn sọ tí wọn kì í gbọ́, ẹ̀yin nìkan náà máa ń gbọ́rọ̀ sí lẹ́nu.
Ǹjẹ́ má worry, èmi ẹ̀yin ni kẹ́ máa stress ara yín. Tẹ́kún bá pọ̀ jù máa ń fa ìsún sí yàn lára mi. Ẹ̀yin sùn ṣe báyìí. Ẹ jẹ́ kó wọlé sí gbogbo ẹ̀ ní máa yanjú. Ṣe ti gbọ́? Ẹ má wọlé. Ẹ fi tó kù dànù.
Ìjọ torí Ọlọ́run ẹsẹ̀ mi lórí ọ̀rọ̀ Akínlábí ni mo wá sí. Ẹ ṣàánú mi. Bí ẹ bá ti lè bá mi forí jì, kó kúrò níbi ẹ tì mọ́. Ọ̀fẹ́ ní ọ̀fẹ́ ní kékeré ni. Ẹ̀dá yòókù dà mí. Ẹ̀dá dá mi. Ṣé bóbìnrin ni mí? Màá mọ bí mo ṣe máa bẹ lọ́sẹ̀ tí màá yàn. Máa yàn. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ kọ́mọ mi jáde, ẹ jẹ́ mọ́ mi sílẹ̀.
I told you to stay out of this.
Gbọ́gbọ́lágbà ni ó máa yẹn.
And so, ẹ wo ìyá yìí, let me tell you, màá sọ nǹkan kan fún yín. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi látẹ̀dí dọ̀la, mi ò ní gbọ́, mi ò dẹ̀ ní gbà.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má sì bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí ẹ bá tiẹ̀ wo tí àwa kéékèèké ta sẹ́yìn, ẹ wo la mummy tó jẹ́ màmá ẹ̀ tí mo ní kán wá bẹ̀yìn. Ẹ wo, tábánikà wo bí èjò ṣe gùn tó ká ṣe dáná sí i, a máa dáná sunlé.
Ẹ iwájú mi ló ti ń pòwe yẹn o. Ó gbàgbàlagbà wá, kí ni fẹ́ẹ́ fàgbàlagbà ṣe?
Ó dá èpòwé mọ́. Èpòwé mọ́.
Ẹ wo, mo ṣe ń mẹ́yẹ bọ̀ lápò ni. Ṣé bí police station lọmọ yín ṣì wà?
Àbí ẹ bá ń tú sílẹ̀.
Màá make sure yìí pé mo sì dé ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ ṣe kí ni?
Màá sì dé ẹ̀wọ̀n báyìí tó padà lẹ́yìn.
Alábùkù ni ọ́. Ẹni lẹ̀lẹ̀ lásán lásán ni ọkàn tẹ́ni pọ̀. Ọ̀yàn gidi ni mo pè ọ́. Ẹni àpọ́nlé ni mo pè ọ́. Bẹ́ẹ̀ mọ̀ yọ̀yàn lásán kejì ajá ni ọ́. Ìwọ máa rán mọ̀ mi lẹ́rùn. Fún kí ni rán? Ọjà ẹ́.
Má yẹ ká dákún ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀ wọ́n ni.
Ah, yèsì náà ń bẹ̀. Alábùkù lásán lásán ni. Wàhálà alábùkù ni. Ẹni ọ̀nà gidi ni mo pè ọ́. Bẹ́ẹ̀ mọ̀ ni lẹ̀ ni ọ́.
Lémi.
Bẹ́ẹ̀ ni olówó gbogbo sílẹ̀kùn fọlẹ̀. Kí lorúkọ rẹ? Kí lorúkọ aṣọ rẹ ń lé aláró? Fọ́mọ̀ mi jọ̀ lólè ni. Ó ju bí ọ̀fẹ́ ní ọ̀fẹ́ ni lọ ni. Àbò gbé ọ lówó. Ẹ dàbí lọ́wọ́ tó gbé ọ lówó ni àbò gbé ọ lọ́mọ. Alábùkù ni ọ́. Fọ́mọ̀ mi fàjìyà ni àbò dárùn. Ní kíní ní kíní gàdá alábùkù ni kíní burúkú yìí. Mọ́ bá.
Mummy. Mummy. Mummy, ẹ jẹ́ mummy. Mummy, ẹ sà ẹ mummy.
Ẹ ti rí ìṣe tí nǹkan tí mò ń sọ.
Mummy.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ, bó ṣe yẹ kábíyamọ máa ṣe nìyí o.
Madam, kí n sọ fún yín ni pé kò sí
Food Food
Stop. Stop.
Ṣe inú ẹ bù báyìí òórùn sá ó ṣe sọ Yorùbá tó gbọ́. Kí ló ń jẹ́ food stop? Food stuff, food stuff. Ṣé dandan ni kò sọ bẹ́ẹ̀ ni? Tó bá wọn pọ̀ ògbó òyìnbó wá dẹ̀gbẹ́nu ẹ̀ dákẹ́. Ṣé wọ́n fi rán ẹ ni? Àti pé kí ni mo sọ fún ẹ nípa ọ̀rọ̀ food stuff? Pé tó bá ti ń tán débi Maggi kó máa sọ fún mi. Ó wá dúró dìgbà tó ń jẹ́ tán pátápátá lé. You must be very stupid. Jẹ́ kí eléyìí kó má ever repeat rẹ̀. Tó bá tún try pẹ̀lú mi, ìjọ yẹn ló máa dé ìlú yín. Ṣùgbọ́n mi kó wájú mi jọ. Bóyá rí gbogbo ètò ẹ̀ kó fi gbọ́n ó ti fi kọlà.
But why tí wọn náà máa jẹ́ kí full stop máa tán?
My dear, ṣẹ́jọ́ mi ni, ṣé mi bá wọn wọ bẹ̀rẹ̀ ni? Yàtọ̀ sí tẹ́ bá fẹ́ kí n máa yín ṣe special dish yín. Ṣé mo wọ bẹ̀ ni? Mo dẹ̀ ti fún wọn ní instruction. Tell me whatever is going on. Write out the list. Kẹ́dẹ̀ sọ fún mi anyway. Mi tẹ̀lé dúró de tiwọn yẹn mọ́. Every month báyìí Màá make sure pé mo lọ sọ́jà. Mi ò mo rí list o, mi ò rí list. I will make sure I buy all the things I usually buy in this house.
Anyway, ẹ béèrè owó lọ́wọ́ mi kí n sọ pé mi ò fún yín o. Máa róúnjẹ sílé náà. Anytime mo lè need anything láti jẹ ẹnu lé mi. Please.
Ẹ wo, ẹ ká tiẹ̀ fi ọ̀rọ̀ tí ẹ̀yin sílẹ̀ ká kí ẹ máa fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. My dear, mo máa lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Ah, kí ni nǹkan náà?
Ṣé mọ̀ pé ìyàwó yín ni mo jẹ́?
Oh yes.
Tí bá tiẹ̀ ń fi nǹkan pamọ́ fún gbogbo ẹ̀dá láyé, kò yẹ kẹ́ fi pamọ́ fún mi. Ẹ ṣe wo gan ní pàtó lọ́kọ́láìdé ṣe tẹ́ fi ní kò tì mọ́lẹ̀?
My dear, ẹ̀ẹ́mí ló ní fẹ́ bẹ́ẹ̀ sọ. I told you to stay out of this problem.
But I'm your wife. Ìyàwó ẹ̀ ni mo jẹ́ now. If there's anything tó wà hidden tó fẹ́ kí gbogbo èèyàn mọ̀, ó yẹ kó lè ṣàlàyé fẹ́mi now.
Mo ní kò tí ì tó time tí máa jẹ́ kó mọ nǹkan tó ń lọ. Sórí bọ́ yẹn, I'm going to let him rot in that cell. He's going to rot in prison. So please, jẹ́ kí n deal pẹ̀lú ẹ̀ tán. Tí n bá deal pẹ̀lú ẹ̀ dáadáa tó tẹ́ mi lọ́rùn, then wàá mọ nǹkan tó ṣẹlẹ̀.
Tell me, what is the problem? At least mọ̀mọ́ nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe, èmi gan máa support ọkọ mi, àjọ máa bàjá ni. But ilé ọkọ̀ fún mi sínú òkùnkùn ní mímọ́ kankan. Àwọn ẹni dẹ̀ ń wọ ẹnu, àwọn ayé ń wọ ẹnu sí ẹ lára. Ọ̀rọ̀ ẹ̀rọ ọ̀rọ̀ ẹlẹ́wọ̀n fún gbòòrò pé ó dájú, èèyàn burúkú ni ẹ́, ó tọ́ wọn lọ́mọ torí pé wọn olówó fọwọ́ lágbá wọn lójú.
Jẹ́ kí wọ́n bá mi deal pẹ̀lú ẹ̀ tán. Please. Jẹ́ kí n deal pẹ̀lú ẹ̀ tán náà.
Ojú àgbà tó yìí.
Ṣé nǹkan mi wà tó bèrè lọ́rùn tí mi ò ń ṣe fún ẹ? But I told you to stay out of this.
But Láìdé, àwọn parents ẹ̀ yìí, wọ́n dájú gidi gan o. Wọ́n dájú gan ni o. Jọ, kí ni daddy ẹ̀ gangan tó fẹ́ ká ṣe fún un tá a ṣe fún? Ṣé bá ṣe bẹ̀rẹ̀ tó ẹ̀ ṣé kò yẹ kó dáríjì wa ni? Àbí tó bá jẹ́ pé ìwọ tó jí ọmọ wọn ló ṣẹlẹ̀ sí lọ́dọ̀, jọ sí káà náà pa ìdànù ni? At the end of the day, sọ pé daddy ẹ̀ tó padà lọ Akínlábí, wọ́n padà lọ lẹ́wọ̀n, àbí?
Lè ṣe sọ̀rọ̀ báyìí. Ṣé mi náà try tó ní? Ṣé bí mi wá ni? Ṣé òun mi kàn rán lọ sẹ́wọ̀n ni? Ṣé bí mi ni?
Ṣẹ́bi ẹni Láìdé sí ẹ̀bí ẹni jọ ẹbí táwa ni. Tó bá jẹ́ pé àárín gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ déwájú ilé ọ̀dọ́ yín, táwa bá ní gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ déwájú family yín, jọ sẹ́nu nǹkan báyìí máa ṣẹlẹ̀ sọ́rọ̀ mi? Sọ fún mi, sọ máa ṣẹlẹ̀ sọ́rọ̀ mi? Àbí ṣé olówó wọn fẹ́ dọ́lọ́run ni? Kí ló tún kò tó fẹ́ ká ṣe fún àwọn tá a ṣe fún wọn? Sọ.
Ìfilẹ́ bí rán lẹ́rìn.
Ẹ mọ́mi, wọn ò rẹ́ níbo lẹ́wọ̀n o. Èmi àti Láìdé akànjọ́ ń sọ̀rọ̀ ni.
Gbogbo ewì ńlẹ̀ ni mo mi gbọ́, àfi bí bàbá rẹ̀ rán mọ́ mi lẹ́yìn. N mo ṣe bẹ́ bàbá rẹ̀ tán.
Irú àwọn ọ̀rẹ́ lẹ́wọ̀n o. Mọ́mí, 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 sọ sí mi, sọ sí mi bàbá rẹ̀.
Daddy, mo ṣe mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi ni. Ojú ayé lẹ̀ ń ṣe sí mi. Mo bẹ̀ yín títí tí lórí ọ̀rọ̀ ọkọ mi. Mo ní kẹ́ fi sílẹ̀. Ẹ̀kọ́ ẹ̀ sọ pé máa rọ́ọ̀tì sí jẹ́ òní. Daddy, ìyá ọmọ yìí tí wọ́n bẹ̀ yín títí títí. Ẹ̀kọ́ ẹ̀ sọ pé ìní gbọ́ lórí ọ̀rọ̀ yìí, ìyá ẹ̀ ti kú sórí ẹ̀. Mo tún wá sọ fún yín. Mo ní mo ti lóyún fún un. Ẹni kébi lọ ṣẹ́ oyún inú mi dànù. Kàkí wá ṣẹ́ oyún inú mi, máa para mi ni. Ṣé ní tí bá ti wá para mi tán, ẹ̀jẹ̀ mi orí yín ló máa wà.
Don't do that. Ah, o fẹ́ ọ̀tá rẹ̀. Why? Kò lè tó yẹn. Sórí ibi tí ọ̀rọ̀ dé dúró ń sìn, ẹ máa ní láti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. À ń torí ọ̀jà jà. Ọ̀jà níta ló ń jà lẹ́ńkùlé òun. Look here. Ṣé wo ò mọ̀ pé ọmọkùnrin tó sọ pé o fẹ́ fẹ́ yẹn, ẹni tó pa ìyá tó bí ẹ lọ́mọ nìyẹn?
Tí o bá nídìí obìnrin jẹ́ kó mọ́ ọ́, ojú àgbà tó yin olóhùn tó rí bọ́mọdé tẹ́rẹ́sẹ̀ ojú náà á fọ́. Kí ló bẹ́ẹ̀ níbẹ̀ láwọn mọ́? Ta ló ṣàṣìṣe ọjọ́ kan?
Ṣé gbádùn ṣàṣàrà yín yá?
Ìyẹn gan ni kókó rẹ̀ ta ò mọ̀ o.
Oṣù wo lẹ́ ń wá yẹn? Ẹ̀hẹ́ ẹ̀kan sí i. Ẹ̀yin ọmọ yahoo tẹ́ ẹ bá ti gba owó òyìnbó tán.
Olówó
Lẹ́sìn ní pẹ́kẹ́ ra mọ́tò kẹ́rẹ̀ sí create business sígboro.
kọlọ́fẹ́lẹ́, olówó kọlọ́fẹ́lẹ́.
Kí ni problem yín? Ayé ṣe yín ni.
Sójú yín fún.
Ojú wọn tiẹ̀ ti fọ́ náà.
Ẹgbẹ́nu ẹ̀ dákẹ́.
I need that. Àṣàyàn. Sáwọn ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Give up for the ladder wẹ̀wẹ̀. Give up for the ladder wẹ̀wẹ̀.
Ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká ṣe kíá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kíá.
Ó yá, ṣé bó ṣe máa ń sọ fún ẹ lẹ́nu yàrá?
Jésù ṣàánú mi. Ó máa ṣe pé àtúntò. Jésù ṣàánú mi o.
Ẹnu ẹ tó pìkì yẹ. Kí ló dà?
Àwọn ni.
Kí ló kọ́ mi padà wà? Ẹnu ẹ tó pìkì Akin. Ọ̀yà súnmọ́. Akin ọgbọ́n mi lẹ́nu.
Ah, yeah, don't do that. Please, ẹ jọ̀ọ́.
Akin, ojú ẹ̀jẹ̀ ọgbọ́n mi lẹ́nu.
Ẹ jọ̀ọ́.
Akin. O fẹ́ jáde mi.
Ah, irọ́, kò wù mí jẹ.
Kò wù ẹ́ jẹ.
Kò wù mí jẹ, má jẹ jẹ. Mi ò jẹ o. Mi ò jẹ o. Ah, ikú lè
Tó bá nídìí obìnrin jẹ́ kó mọ́ ojú àgbà tó yìí olóhùn lórí bọ́mọdé tẹ́rẹ́sẹ̀ ojú náà á bọ́. Kí ló bá níbẹ̀?
Wọ́n ti lọ.
Kọ́lá fẹ́rẹ̀.
Òótọ́ nìkan tí daddy ẹ sọ. Kò sí rọ́ńbẹ́ rárá. Àmọ́ kò kí n ṣẹjọ́ èmi náà. Kan tí kò bá nídìí iṣẹ́ kí dédé ṣe. Ó lé ọjọ́ kan tí mo já. Mo jalè ọjọ́ kan láti lè ra ẹ̀mí ìyá tó bí mi padà ní.
Ẹ wò, Mr. Akin, ẹ má jẹ́ parọ́ fún yín. Ṣẹ̀rí mama is getting out of hand. A máa need àti transfer wọn lọ sí hospital.
Ah, hospital. Nurse, I understand ni. Àti fẹ́yàwó ọjà owó ọbẹ̀ ló ṣòro. Kò ń ṣe pé bóyá àwọn náà mọ̀ pé next thing nìyẹn tipẹ́tipẹ́ ta fi ní kẹ́ máa bá wa treat wọn lé. But kò sówó lọ́wọ́ wa ni, ẹ understand ní tá bá débẹ̀ yẹn, owó káàdì àbówó nǹkan kan àbówó wọn máa ná fẹ́ gba gbàgbà kò sí ńlẹ̀ ni.
Nurse, ẹ wò, ṣẹ́rí ọ̀rọ̀ ní bùdá mi ti sọ yẹn o. Owó pọ̀ lọ́wọ́ wa, kò sówó. Ìrànlọ́wọ́ wo lẹ lè ṣe fún wa tára mú mi máa fi yẹ ìjọ ẹ kúrò wa tán ẹ jọ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣì máa bá wa tọ́jú wọn, ẹ jọ̀ọ́. Ẹ ṣì máa bá wa tọ́jú wọn.
Ẹ wo, ẹ má jẹ́ n parọ́ tó ẹ̀yin méjèèjì. Bí mo ṣe ń treat màmá látijọ́ ẹ̀, ó yẹ kán ti response sí treatment jù báyìí lọ. But ẹ má worry, hospital wa náà lè máa padà gbé wọn, èmi máa bá doctor sọ̀rọ̀. Wọn ò ní lè charge yín.
Tó bá tẹ̀ pé sickness tó ń ṣe yín ò jẹ́ kẹ́ gbọ́ nǹkan tá à ń sọ, at least ẹlẹ́dàá yín ń gbọ́ wa. Mummy, ẹ má ra dá ṣe Ọlọ́run lè ṣe miracle kókò tí ẹ jẹ́ kára yín yá ni. Láì ṣe pa tún lọ́kọ́ bọ̀ mọ̀ kò sówó because owó yẹn ò sí nílẹ̀ gangan ní nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ understand, nurse. Kò sówó yẹn ńlẹ̀ ní, ẹ jọ̀ọ́. Like kò sówó lọ́wọ́ wa rárá ni, kò sówó lọ́wọ́ wa rárá. Tá a bá débẹ̀ yẹn àní lọ ná ojú owó la máa ná. Kò sówó lọ́wọ́ wa.
Ẹ wo Mr. Akin, nǹkan tẹ́ ń bẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí ẹ kò lè work. Ẹ mọ̀ pé mi kọ́ mo ní hospital. Ìgbà tẹ̀sí bẹ́ẹ̀ mo ti bẹ̀ wọ́n, wọn ò gbà sí mi lẹ́nu.
Ẹ ṣe rí, kò ń ṣe ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ yín gangan, ó dà pé ẹ̀yin lẹ̀ ń get it wrong. Kò ń ṣe pé mò ń bẹ̀ yín pé à ní san owó yẹn, ẹ understand? Ẹ̀bẹ̀ tí mo kàn ń bẹ̀ yín ni pé ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ súnmọ́ doctor. Ṣé mọ̀ pé ẹ̀yin náà lè ṣàtọkùn àwọn àbí ṣé mọ̀ pé gbogbo kínní náà ni mò ń sá fún tẹ́lẹ̀ pé kò sówó lọ́wọ́ pé bẹ́ẹ̀ ṣe rá wọn bá mi treat wọn lé yẹn díẹ̀díẹ̀ pé ká ṣe máa manage. Ẹ̀yin náà lẹ́ní à ń láti wá hospital. Ẹ dẹ̀ fọkàn mi balẹ̀ pé kí n má worry pé Ọlọ́run á handle everything. Náà òun náà ló dé lẹ́yìn sí tẹ́ ready láti help mi yìí. Kí ẹ̀kọ́ bá mi sọ fún wọn ni pé ẹ̀mọ́ tẹ́mi bá wà ìrètí pọ̀ rẹpẹtẹ káwọn kan treat mọ́ tí mi kọ́ ṣe operation kidney yẹn fún wọn. Ẹ understand? Èmi máa wá owó yẹn. Ó kọ́ lè jẹ́ pé tí n bá máa wá 400,000, ó lè fẹ́ ná bóyá bí oṣù kan àbóṣù 2 níṣẹ́ rẹ̀ mọ́ ẹ̀mí mọ́ sí kọ́lọ́ máa kẹ́mi wọn lọ jábọ̀ before then. Ẹ jọ̀ọ́, help mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, help mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin lè convince wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. This thing is too much for me. Kò sẹ́nìkan àfọlọ́run.
Ẹ wo Mr. Akin, be my profession. Kò yẹ kí n dá sí ọ̀rọ̀ operation or no operation. Kidney là ń sọ̀rọ̀ nípa èyí. Mo ti bẹ̀ wọ́n torí pé mo mọ lẹ́yìn, mo mọ̀nà yín, mo mọ̀ bẹ́ẹ̀ ṣe tó. Bọ́wọ́ gbà sí mi lẹ́nu. Mi ò mọ nǹkan tá a lè ṣe ń pa ẹ̀ o.
Torí Ọlọ́run lẹ́mìí wọn lò náà ní gbogbo nǹkan tí mò ń bá yín sọ yìí.
Wọn ò lè gbà.
Dókítà ò ní gbà.
Wọn ò lè gbà o.
Mo máa rí owó yẹn, ká ní mo ní nǹkan tí mo lè fi dúró ni màá fi dúró fún yẹn, ẹ lè mọ̀ mi ò lè sá lọ.
Wọn ò lè gbà torí mo ti bá wọn sọ, wọn ò gbà sí mi lẹ́nu.
Ha, Ọlọ́run.
Kò sí nǹkan tí mo lè.
A kì í ṣe fàájì náà, kí ló dé tó kàn jókòó báyìí? Àwa yàgò tó ń báyìí náà.
Ìkòkò, ọ̀rọ̀ tí kọ́ ló ń ṣe mí, ọ̀rọ̀ tí kọ́ ló ń ṣe mí náà. Mi ò ṣe máa wá síbi tó máa ń ra ọtí fún mi, tó máa ń ṣe fàájì fún mi. Kò sí nǹkan tí mo fẹ́ kí n fẹ́ jẹ pepper soup, gbogbo ẹ̀ náà ló máa ń ṣe. Mo dẹ̀ máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé òkè ọmọ náwó náwó ni ẹ́. Bọ̀dé tó ń jó mi lọ́wọ́ yìí ó pọ̀ ju gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ, kò yé ẹni.
A ní mọ́mísí mi wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, ṣùgbọ́n nǹkan tí mò ń sọ látàárọ̀ ní ₦400,000 ni mò ń wá láti lè fi save ẹ̀mí wọn. Mo dẹ̀ ti rò títí mo kàn pé òkè kò síbòmíì tí mo lè lọ́mọ gòkè. Ìwọ tó ń ra ọtí fún mi, tó ń ra oríṣiríṣi nǹkan fún mi, tí n bá gbérú eléyìí náà wá, ó yẹ kó lè bá mi gbọ́. At least mi ò tí ì gbé kan wá bá ẹ rí. Jọ ṣàánú mi, tó ń ṣe mí lọ́wọ́ ènìyàn kò ń sọ̀rọ̀ tí.
Akin, Akin, mi ò believe pé ọ̀rẹ́ kan tún wà ju báyìí jọ ń ṣe yìí lọ. Mi ò fẹ́ fún ẹlẹ́ja jẹ, mo fẹ́ kọ́ ẹ bọ́n ṣe ń pẹja ni. Mo dẹ̀ ti ń sọ fún ẹ several times. Ṣé orí nǹkan tó ń wọ́jú wọ́mú fún yìí, nǹkan yẹn kéré ni, nǹkan tó wà ní ìkáwọ́ ẹ ni. Kí nǹkan fún ẹ ní ATM kó jọ̀dọ̀ sí ní iye owó ni. Ṣó ti yé ẹ?
But gbogbo nǹkan tó ń sọ yìí ló ti bá mi sọ tẹ́lẹ̀. Ó ti sọ fún mi nígbà tẹ́mi ti mọ̀ pé òkè ọ̀nà tó ń tọ̀ nìyẹn. Mo ti jẹ́ kó yẹ pé ọ̀nà yẹn ọ̀nà tiẹ̀ ni, kò kí ń ṣọ̀nà tèmi. Ẹni tó bá mọ̀nà ló ń tọ̀. Tí n bá tọ̀ tí mo lọ ṣubú ńkọ́?
Akin, ṣé orí owó tó ń béèrè ìwà láwọn ló kéré jù? At least abájọ jáde ní ẹ̀ẹ̀kan, at least òòrùn ó mú wálé rárá, wàá sì gba bí 1 million, ó dẹ̀ ní di 400,000.
Ìkókó, ẹ ní sùúrù, Mr. Akin. Ọ̀rọ̀ tẹ́ ń gbà bí gbá ọtí yìí kò lè. Ẹ̀yin fẹ́ ká fún ẹ̀yin lówó, ẹ̀yin lè fẹ́ ṣiṣẹ́ ibi tá a ti ń rówó. Ìyẹn ló ń pè ní monkey dey work, baboon dey chop. Kò lè rí bẹ́ẹ̀ náà, tá la ṣe láàárín wa. Kí ni yóò dẹ̀ lé o? Ká kọ̀ jáde, ká ṣeré jáde, kẹ̀dẹ̀ ṣe kí ni ẹ deliver, kẹ padà wálé, kẹ ṣe fàájì. Èèlò 400.
Mọ́mí Jídé, ẹ̀ lè understand tí.
Bukky Smart, ní sùúrù tiẹ̀. Akin, kílẹ̀ tó ń ṣe báyìí? Babaláwo wo ló dífá fún ẹ tó sọ fún ẹ pé iṣẹ́ táwa ń ṣe kò kí ń ṣọ̀nà ẹ̀? Má má ṣe bẹ́ẹ̀ náà. Ìwọ náà ló sọ̀rọ̀ kan ìgbà yẹn sìn tó ní iná kan ju ẹ lọ́wọ́. Ṣó dìgbà tó bá ju ẹ látòrí délẹ̀ ni? Ó lára ìyá ò dá, ó fẹ́ ṣèrà padà fún ìyá ẹ̀, o ò lówó lọ́wọ́. Iṣẹ́ tó dẹ̀ tún wà nílẹ̀ ò lè ṣe. Ṣó fẹ́ pàyà ẹ̀ ni? Má pàyà ẹ̀ kọ́ mọ́, má bàa pa ẹ o. Ó jẹ́ ṣe kí nìyẹn, try láti darapọ̀ mọ́ wa. Iṣẹ́ yìí máa pè é gan náà. Iṣẹ́ wo ló fẹ́ ṣe tó fẹ́ yọ owó fún ẹ kíákíá yẹlé ìtàn bá ẹ sọ yìí lọ? Ó ń ṣọwọ́n kékeré náà. Ẹni tí ò tún ẹ wọ́n ń ṣe ajagun gbalẹ̀. Iṣẹ́ eléyìí tí ò le ṣe bí kò kàn show face kò dẹ̀ gbowó ni. Gbọ́n nǹkan tá a bá yẹn ń bá ẹ sọ o. Ìkókò ẹ bá sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni wa, tó bá jalè, má jẹ́ kí n tàn ìyá ẹ̀ máa kú ni o. Bọ́ tó bá jalè, ìyá ẹ̀ máa wà ókè náà. Ó máa lè rán fi tọ́jú ìyá ẹ̀. Tó bá rí ẹ̀ ń ta yahoo làwọn èèyàn máa rò pé ó ṣe. Ṣé o mọ̀ ni?
Ó ayé kò gbogbo yẹn.
Wọ́n fẹ́ sọ fáwọn èèyàn pé ó ń jalè.
Ẹ lè understand, ó yẹ kòkò ìkòkò, jọ ṣàánú mi.
Akin, ó máa bẹ́ta kó jára ẹ, jastafara jára ẹ ló ń pè bẹ́ẹ̀. Gbogbo wọn tó ń sáré sí ìkáwọ́ ẹ ló wà, ó dẹ̀ kéré gan nínú iṣẹ́ Ọlọ́run. Tíráì kó mọ nǹkan tó ń ṣe. Akin lójú ó dà ń sìn, kí ló fẹ́ kà ṣe báyìí?
Bí o bá nídìí obìnrin jẹ́ kó mọ́ ojú àgbà tó ní olóhùn tó rí bọ́mọdé tẹ́rẹ́sẹ̀ ojú náà á fọ́. Kí ló bá níbẹ̀ láwọn mọ́? Ta ló ṣàṣìṣe ọjọ́ kan?
Ṣé ẹ gbádùn ṣàṣàrà yín yá?
Ìyẹn gan ni kókó rẹ̀ ta ò mọ̀ o.
Oṣù wo lẹ́ ń wá yẹn? Ẹ̀hẹ́, ẹ̀kan sí i. Ẹ̀yin ọmọ yahoo tẹ́ ẹ bá ti gba owó òyìnbó tán.
Olówó
Lẹ́sìn ní pẹ́kẹ́ ra mọ́tò kẹ́rẹ̀ sí create business sígboro.
kọlọ́fẹ́lẹ́, olówó kọlọ́fẹ́lẹ́.
Kí ni problem yín? Ayé ṣe yín ni.
Sójú yín fún.
Ojú wọn tiẹ̀ ti fọ́ náà.
Ẹgbẹ́nu ẹ̀ dákẹ́.
Yeah. I need that. Right now. Right now. Right. Àṣàyàn.
Mi ò tẹ́ bá yín sọ̀rọ̀, mi ò tó bẹ́ẹ̀.
Sáwọn ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Mi ò tó bẹ́ẹ̀.
Give up for the ladder wẹ̀wẹ̀. Give up for the ladder wẹ̀wẹ̀. Àwa ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Iye ẹ jẹ́ ká ṣe kíá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kíá.
Ó yá Akin.
Ṣé bó ṣe máa ń sọ fún ẹ lẹ́nu yàrá?
Jésù ṣàánú mi.
Wọ́n máa ṣe pé àtúnwò
Jésù ṣàánú mi o.
Ẹnu ẹ tó pìkì yẹ.
Ojú ẹ̀
Kí ló dà? Àwọn ni.
Jésù ayé mi o.
Give up for the ladder wẹ̀wẹ̀. Ẹnu ẹ tó pìkì Akin. Ọ̀yà súnmọ́. Akin ọgbọ́n mi lẹ́nu. Ah ah, yeah, don't do that. Please, ẹ jọ̀ọ́.
Akin, ọgbọ́n mi lẹ́nu.
Ojú ẹ̀jẹ̀. Ẹ jọ̀ọ́.
Akin.
O fẹ́ jáde ni. Ah, irọ́, kò wù mí jẹ.
Kò wọ́n jẹ.
Kò wù mí jẹ, má jẹ jẹ.
Ọ̀yá padà wọ́n.
Yà. Ah, mi ò jẹ́ o. Mi ò jẹ́ o. Ah, ikú lélẹ́yìí.
Bí o bá nídìí obìnrin jẹ́ kó mọ́ ojú àgbà tó yin olóhùn tó rí bọ́mọdé tẹ́rẹ́sẹ̀ ojú náà á fọ́.
Yé yé yé. Ikú o. Yes. Yes. Ah.
Kí ló bá níbẹ̀ láwọn mọ́?
Yes. Ah! Ah!
Ta ló ṣàṣìṣe ọjọ́ kan?
Wọ́n ti lọ.
Ìyẹn ní kókó rẹ̀ ta ò mọ̀ o.
Ẹ gbà ẹ bá gbé ẹ jẹ́ àgbé sẹ́mi.
Olówó kọlọ
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
So obìnrin ìpọ́wẹ́ ti tẹ̀kù dà tán fún sí àbí?
fèrè, olówó kọlọ fèrè.
O lè máa ṣe nǹkan tó ń wù ẹ́.
So òpó ẹ̀ ti tẹ̀kù dà, ó lè bẹ ekú tó pa àbí wáyé kí n sọ fún ẹ, ìgbé òde èbò àmọ́ ẹni tó bá tẹ̀ á ti ro.
Gbélé tó ń pariwo tó ń pariwo, mi ì mọwọ́ rí o, ìkókò ni mo mọ̀ rí o. Ìgbà tí ǹdẹ̀ tí débì ni mo ti jẹ́ kó yé kókò pé olè ìjọ kan ni mo fẹ́ jà. Èmi ní problem ló jẹ́ kí èmi jalè náà. Tó bá gbàdúrà rú problem tèmi, ìwọ gan o lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Fine, ọ̀nà tiẹ̀ nìyẹn, ọ̀nà tẹ́yìn ń tọ̀ nìyẹn, kò ń ṣọ̀nà tèmi. Mo ti jẹ́ kó yẹn náà, ó dẹ̀ ń pariwo tẹ́nìkan bá tẹ kíní kan mọ́lẹ̀, ó máa ti rò. Àìrùngò tó wà nílẹ̀ kan tó bá tẹ̀ ṣó ní ti rò.
Wọn kí ló ṣe yàrá ìjà ẹ̀ tó ń ṣe tó mọ̀ tó ń bẹ́ tó ń jábọ̀? Ó gbé gbálẹ̀ wọn lóòkà lọ́wọ́ báyìí kiri ni. Níbo ló ti mọ̀ yàrá ìjà bọ̀bọ̀ ìrìn náà? Wọ́n sọ fún àpò òjò lè mọ̀. Ó já kí ni mọ́? Ṣé ti dé mọ́ sọ̀rọ̀ ọmọ àgbẹ̀ tó ń ṣẹlẹ̀ mọ́ sáré ìṣàjẹ́ kí ròyìn fún ẹ.
Ó máa ṣàlàyé nǹkan tó ń ṣe mọ́ṣúárì fáwọn àná because ó ń pariwo ń sìn bí kò gbé wúfà mi. Tó bá pariwo lọ́ọ̀ fi ń ṣe elephant ló máa jẹ́ number one, ọ̀gbẹ́ni kò gbójú.
Wá, kí ló ń ṣe ọ̀bọ ẹ̀ tó ń ṣe bí aláìmoore báyìí gan-an?
Kí ló ń ṣòun náà? Kí ló ń ṣòun náà?
Orí ẹ ti yí ni ó rẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣe ní mọ́ṣúárì. Ṣó fẹ́ pé òmò pòkú ló ń gbé síbẹ̀ ni?
No.
Ṣó fẹ́ kán sọ ẹ́ dòkú ni?
Mo rò bọ́n pẹja lódò mọ́ṣúárì ni.
Aláyọ̀ dà pé ọ̀bọ ẹ̀ ti yí ṣá.
Orí mi ò yí.
Ẹ ṣé mọ́ṣúárì jẹ odò ẹja lójú ẹ̀ ni? Àbọ̀dé burúkú ẹ̀ ni? Aláyọ̀ kìlọ̀ fún ọ̀bọ ìmọ̀ ojú ẹ̀jẹ̀ ni o, àbí èrè ṣí ẹ ni?
Ọ̀gbẹ́ni ewé.
Ta lọ́wọ́ sẹ́ẹ̀tẹ̀ gan bí náà? Ìbọn mẹ́rin ló mọ̀ yìí náà.
Mi mọ anybody rí, kókó ni mo mọ̀ rí o. Àìkó gbogbo òní fẹ́ kẹ́ bójú mi jẹ́.
Èké ẹ ní sùúrù. Ẹni tó bá nà lára máa ń ta. Ṣó ti yé? Kò dẹ̀ sẹ́ni tó máa ṣẹlẹ̀ síbẹ̀ yẹn tó ní bínú. Bàtà filẹ̀. Síbẹ̀ ni náà sọ fún wa ń gbà yẹn náà lọ́hùn pé ẹ̀ẹ̀kan ló fẹ́ bá wa jáde. Ẹ filẹ̀. Nǹkan tó yẹ kàn mọ̀ ni pé tí mo mọ̀ tó ṣúọ̀ fún mi pé òjò máa ń pààyàn wọlé kan lẹ́ẹ̀mẹ́wàá. Ṣó ti yé yín? Ẹ filẹ̀, jẹ́ kó máa lọ.
Aláyọ̀ kan filẹ̀ kó máa lọ.
Ó máa tún wà.
Ẹ̀ fún bàbá ìṣe àṣìyà rẹ̀.
Ẹ filẹ̀.
Tó lè má bínú mi, kò yẹ kò jẹ́ pé mo jojú ayé mi, kò jẹ́ pé bóyá pé mi ò mọ orí wọ̀ bóyá rí ni.
Àwọn tí ẹ bá wọ̀ láwọ̀ láwọ̀.
Baálé ìkókò mi ò kápá o.
Má kan náà kò ní má wọ̀rì, má wọ̀rì.
Bó ṣe rí ni o, bó ṣe rí ni o. Ó ti yé ayé.
Èmi kàn kí ẹni o, bọ̀ máa ń try láti wá sí ibà pé o tún fẹ́ jáde lẹ́ẹ̀kan sí o. Èké mo sọ fún ẹ. Èké. Aláyọ̀ mo ti gbọ́ kò sí wàhálà.
Èmi náà ò ní wá mọ̀.
Bàbá bọ́sì láyà rẹ̀ kòkó sì lọ.
Mi ní wá mọ̀.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Ilé ayé yìí ò lè tó yẹ. Òjò máa ń pààyàn wọlé kan lẹ́ẹ̀mẹ́wàá.
Ilé ẹjọ́ kan náà tí mo wá jà náà ni mo fi dá gbogbo orin ilé ayé mi rú báyìí.
Àti bá ṣe.
But darling, it's not my fault. Tómi ẹni ọba ìtì tó níwẹ̀, a máa ń búbọ̀ jù ni. Àwọn ọ̀rẹ́ mi náà dẹ̀ ni wọ́n tì mí sí pé that is the only thing I can do láti lè save ẹ̀mí ìyá mi. But at the end of the day, ẹyẹ lọ, òkò náà tún sọnù. Because etí mi ò dì sí, mo ti gbọ́ pé mọ̀mísí mi ti kú.
Why do you have to do it?
I
Kò bá ti máa ṣe.
just have to do it because that is the only thing I can do then. That is the only way out for me. I have no choice.
Bàbá ti máa ṣe.
Baby, please forgive me. Àmì bí Ọlọ́run kó dáríjì mi.
Madam, èyí náà ni mo ti try fún yín tó. Mo ti ṣe ọmọlúwàbí, so kò sí time mọ́. Time ti lọ, yá dìde dìde dìde.
Baby, baby, jọ̀ọ́ torí Ọlọ́run, ní ìṣọ̀pọ̀ wá wò mí ṣùgbọ́n. Ní ìṣọ̀pọ̀ wá wò mí ṣùgbọ́n jọ.
Kò sí time mọ́, mo ti try now.
Ṣùgbọ́n jọ, ní ìṣọ̀pọ̀ wá wò mí ṣùgbọ́n. Ní ìṣọ̀pọ̀ wá wò mí o.
Lábísàyé
Sister mi.
ẹ̀rí fún wọn o.
Sister mi.
Ẹ ló ń ká kí ló dé ń pè náà, àyà mi dẹ̀ ti já.
Lórí ọ̀rẹ́ àgbọ̀nlẹ̀ sàn.
Fóònù yín ring ni. Èmi ló wà ń pariwo. Láìdé ló pè mí ọmọ bọ̀dà.
Ṣẹ́ẹ̀rì gbẹ̀yìn o. Ẹ̀dá láyé mo bẹ̀rù jò.
Hello Láìdé. Kí ni?
Ṣẹ́ẹ̀rì gbẹ̀yìn.
Bọ̀dá mi, kí ló ṣe wọ́n? Ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n jẹ pọ́ìsì. Ta ló fún wọn? Níbo ni wọ́n ti jẹ́? Níbo ni wọ́n ti kó? Láìdé ní bọ̀dá mi jẹ pọ́ìsì. Ẹ̀ẹ́dọ́ Láìdé bá mi sọ̀rọ̀, wọ́n bá mi sọ̀rọ̀. Yẹ́ẹ̀ kí wọ́n ti fò. Ó ní bọ̀dá mi jẹ pọ́ìsì. Bọ̀dá mi tó jẹ́ pé gbogbo tó ló fẹ́ ṣe fún mi, kò tí ì ṣe kankan tó ṣe fún mi gbà. Àwọn tó ṣe kí ló ṣe? Ó kúkú kẹ. Ẹ gbà mí.
Ó ṣẹ́ mi pẹ́lẹ́ńgẹ́ ọwọ́ mi ọ̀tún. Ó rọ̀ mí gbẹ̀dẹ̀ ọwọ́ mi òsì. Abẹ̀bẹ̀ òjé ní mójú ọlọ́jà tuntun nẹ́nẹ́nẹ́. Ẹ̀wọ̀n ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹ̀wọ̀n ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹ̀wọ̀n ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ẹkùn ò ní pẹran tí ẹ̀ kó má wọ, nítorí òlóló omi ayé, ọ̀sàrà omi alòdì ọ̀run. Ẹ wò ó, ìbásànkẹ́ jẹ́wọ́ o, ìbásànkẹ́ jẹ́wọ́, torí bẹ́ẹ̀ báyìí lè mú mi.
Bẹ́ẹ̀ bá jẹ́wọ́ ọ̀run lálá o.
Bàbá, ṣebí mi ni mo pè yín wá. Ẹ ṣe ń tẹ́ ẹ ṣe kò nídìí kẹsẹ̀ bẹ́ẹ̀ nìkankan rojọ́ o. Ṣé ayé kinní burúkú olójú kíókíó yìí, òun ló pẹ̀gbọ́n mi. Èmi mọ̀ pé òun ló pẹ̀gbọ́n mi. Ah, ládùúgbò tẹ́gbọ́n mi lówó ṣe fún mi. Tọmọbìnrin yóò ju ojú ẹ ṣe.
Ṣebí ẹ ti rí gbogbo àyíká?
Mo rí gbogbo.
Báwo lẹ ṣe rí inú ibẹ̀ sí?
Ah, in fact, ẹ̀gbọ́n mi ibẹ̀ yẹn wà òkè. Àwọn yàrá yẹn gan tóbi.
Àwọn yàrá yẹn tóbi gan.
Ó ga o.
Ṣé rí, mo ṣẹ̀ rà ni. Mo ṣẹ̀ rà lọ́wọ́ arábìnrin kan ni, ẹni tó ń kọ́ lọ tẹ́lẹ̀. But mo fẹ́ kó guess nǹkan kan lórí ilé.
Lórí ilé. Ẹ wò ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ pé mi ò gbúdùn ní pé ká máa Gẹ̀ẹ́sì o. Oríṣiríṣi àràdẹ̀dẹ̀ máa ń gbé yọ.
Àǹtí mi, wọ́n ní kẹ́ ẹ guess ni, èyí náà guess.
Òkúkú mo pè mí ò gúdùn pa ẹ̀. Ó dẹ̀ ti mọ ọ̀rọ̀ bọ̀dá mi tá à ń sọ yìí, ọ̀tọ̀ ní táwọn ọ̀tọ̀ ní tá máa gbé yọ o.
Òótọ́ ni ná.
Sórí ilé tá wá wò yìí, tòkè tilẹ̀ mo rà fún ẹ ni.
Èmi lè ra bí fún bọ̀dá mi.
Àǹtí mi, ẹ kú oríire.
Ọmọ ìyá mi. Oríire ni.
Ẹ kú oríire. Ẹ ṣé sá. Ẹ ṣé sá.
Mo rí gbogbo akitiyan lórí mi nípa election tí ó ń ṣẹlẹ̀ àti pé pàápàá ìjọ́ tí mo wá sílé ẹ̀, mo rí bí landlord ẹ ṣe embarrass ẹ lórí ọ̀rọ̀ owó ilé. Ṣé wọ́n á wí pé owó ta ní iná àṣà ní gbé lọ sọ́run. Kí ni mo jẹ́ honourable fún ìlú tí àbúrò mi máa ráre ilé? Mi ṣe fìbínú nìkan bá ń wálé kan ládùúgbò nìyẹn. Mo ṣe sọ pé àwọn bá ń relé. Nígbà kan ni mo rà lọ́wọ́, mo ṣáà sáré kówó lẹ́ǹjọ́ yẹn. Sórí bó ṣe wà yìí, màá make sure pé mo ṣe láti ìbẹ̀rẹ̀ dópin. Màá furnish ẹ̀ to my own taste. Tó yẹ pé tí ọ̀gá bá rí wá wí pé ṣé lè ìgbà tó kì í ṣe honourable. Níjọ́ tó bá fẹ́ ṣí, màá fẹ́ kó pe landlord yẹn, kó náà wá fojú rí orí Ọlọ́run wípé kò sí ẹni tí Ọlọ́run ò lè ṣe dojú oore kọ. Ẹ má worry, ṣé bá àbúrò mi ni ẹ.
Bọ̀dá mi máa mú wá.
Ẹ ṣé sá.
Tẹ̀ ṣe sọ yìí bẹ́ẹ̀ tí bá máa ṣí léyìí. Lálọ́ọ̀dù mi yẹn á débẹ̀. Lẹ́yìn lálọ́ọ̀dù yẹn bó tún lọ́mọ kan. Gbogbo ẹ̀ ṣe máa rí kókó nígbà yẹn báyìí. Ó yẹ kẹ́yìn síta. Ó máa ń lóní kẹrin sásìkò bọ̀dá mi. Àwọn bá kàn dé ọdún mi síta ni. Fóònù ìlọ́gbọ̀n yẹn ń jẹ́ o. Ó dàbí sójà báyìí ni.
Ẹ wò ó máa invite gbogbo wọn wá pátápátá níbi àwọn ọmọ pẹ̀lú ògùn Ọlọ́run.
Níbi àwọn bá mi jọ bá mi wọ náà.
Ẹ
This calls for a celebration.
ẹ wò, kò need, tá a bá délé a máa celebrate ẹnì ṣọ́ ni.
Ẹ wò ó.
Bẹ́ẹ̀ níbẹ̀ nìyí o, àṣírí tó rọ̀ mọ́ tẹ́nìkan ò mọ̀ lápadà rí gédéǹgbé, àṣírí tó lágbára. Bí o bá nídìí obìnrin jẹ́ kó mọ́ ọ́, ojú àgbà tó yin olóhùn tó rẹ̀, bọ́mọdé tẹ́rẹ́sẹ̀ ojú náà á fọ́. Kí ló bá níbẹ̀ láwọn mọ́? Ta ló ṣàṣìṣe ọjọ́ kan? Ìyẹn gan ni kókó bẹ́ẹ̀ ta ò mọ̀ o. Ó léwo
Ṣé ẹ rí báyìí?
kọlọ́fínì ó léwo.
Ṣé ẹ bọ́ ọmọbìnrin ṣe báyé mi jẹ́? Bàbá, ó ti yá.
Èmi pa ọkọ mi. Àǹtí, ṣé pé èyí lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sí mi? Tẹ́lẹ̀ mọ ìhà tí èmi àtọkọ mi kọ síra wa. Kò yẹ kó jẹ́ yìí. Kò yẹ kó jẹ́ yìí o. Mánéjà, ṣé àjọmọ̀ yìí ni ọ̀rọ̀ tẹ̀ ń sọ sí mi? Pé mi pọkọ mi jáde mọ́ èmi.
Ẹ wo bàbá, màdámù ò kì í ṣèyàn bí o. Màdámù ò lè pa ọ̀gá láéláé torí àwọn méjèèjì wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Báwo ni màdámù á ṣe pọ̀gá? Mo trust màdámù, wọn lè pọ̀gá.
Bàbá, ṣé máníjà tún bá wọn gbélé ni? Kò bá wọn gbé bí? Mo ló ti yá, àbí kí ló kù?
Tó bá rí bẹ́ẹ̀, ọ̀pọ̀ òyìnbó bímọ méjì oyin ọ̀kú bí iná bá bojú bepo, ìwà rẹ̀ á làgàrà. Ó wọ́n gbà ọ̀kàrí láyé. Ọ̀yá, ìwọ náà gbà. Ìwọ náà bá ń gbélé. Owó ló ń sọ jẹ́. Ọ̀yá, ìwọ náà mú díẹ̀. Mú bá mú. Tó máa gbọ̀n bí ojú omi. Ó ìwọ náà mú o.
Ah, ó ti yá.
Ìwọ náà gbà kó mú. Ọ̀kàrí láyé.
Kò ní ẹgbẹ́ wa. Àmú.
Ẹ tó ọ̀tá kì í ṣàmì náà.
Ń ṣàmúlò. Ọ̀yá, ká má gbàgbé. Ṣé àbí owó sára lẹ́yìn ni?
Ara ilé náà lọmọ bọ̀dá mi gbàgbàgbàgbàgbà.
Káyọ̀ láì.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ mú mi yìí. Ó dẹ̀ máa jẹ́wọ́, máa jẹ́wọ́. Kì í ṣẹjọ́ èmi náà.
Ọmọ mi, nínú ìwádìí tí mo ṣe gẹ́gẹ́ bí ìbéèrè tó tọ̀ mí wá sí, ọkọ ẹ ló ṣekú pa ìyá ẹ ní tòótọ́, ṣùgbọ́n sábàbí lòun jẹ́. Abóde tí kò gbọ́ mi, sábàbí lòun gangan fúnra ara ẹ̀ jẹ́, bàbá ẹ̀ gangan ló ṣekú pa ìyá ẹ̀.
Ẹ ṣe, woman leader. Mo dẹ̀ dúpẹ́ pé púpọ̀ nù nǹkan tá a fẹ́ ṣe ni wife mi ti sọ síwájú. Ṣẹ́rí, I'm a man of my word and nǹkan tí n bá sọ pé mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe ni. Èmi ò ń ṣèyàn tó máa ṣèlérí tí ò ní mú ṣẹ. So lásìkò títí wa yìí, tẹ bá tì mí wọlé o pẹ̀lú àtìlẹ́yìn yín, ilẹ̀kùn mi máa ṣí sílẹ̀ for 24 hours. And gbogbo program tá fẹ́ ṣe, púpọ̀ náà ìyàwó mi ti sọ. Mo dẹ̀ mọ̀ pé ẹyọ kan kò ní yọ kó nínú gbogbo nǹkan tá a ṣèlérí pé a fẹ́ ṣe. Wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà. Pẹ̀lú support ẹ̀yin tẹ́ jókòó yìí àtàwọn míì tí lọ bá ṣèpàdé, mo mọ̀ pé lágbára Ọlọ́run, àga yẹn èmi ni mo ní.
Tẹnu mọ́. Ẹ jọ, ta ló tún ní ìbéèrè? Ok. Ah, Mrs. Ọláìyá.
APA! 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 Mo kí yín o, a kú ìpàdé o. Ṣe rí ìbéèrè tèmi fẹ́ béèrè? Ìbéèrè yẹn, ọwọ́ mọ́mì wa mo ti fẹ́ béèrè. Mọ́mì wa, ẹni pé ẹ dá women's wing sílẹ̀ nínú ẹgbẹ́ yìí. Èmi wá wò pé kí ni àǹfààní táwa obìnrin máa ní nínú ẹ̀, àti pé mo wo gbogbo pé ṣé ìwọ̀nba àwa ta fẹ́ ṣe lélẹ̀ àbí ẹ máa invite àwọn míì kan wá join wa, because bí èmi ṣe rí ni pé ìwọ̀nba wa táwa ń bíbà nìkan ní kó ṣe, because gbogbo àwọn àǹfààní tó bá wọlé kó lè jẹ́ pé àwa nìkan yóò là máa jẹ́ mà yẹn ni mo ní kí n béèrè mà.
Ẹ ṣe máa ẹ ṣe.
APA.
Ọ̀rọ̀ tí ẹ sọ, ẹ rí sọ.
Àkọ́kọ́, kárìnkápọ̀ yíyẹ ní yẹ ni. Mo fẹ́ kó yé yín wípé ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ wà ń bíbáyìí, a sì nídìí àwọn èèyàn sí yóò ká sí ẹ̀ pé 2,000, we are ready. Ṣé rí ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa, ẹ̀yin lẹ máa jẹ́ esco tí ẹ máa jẹ́ olùdarí fún àwọn tó wà ń ta. Ẹ má bẹ̀rù.
Ẹnu mọ́, ẹ ti gbọ́ báyìí. Màmá sọ pé ẹ fọkàn balẹ̀. Ẹrù wà lẹ̀. Ẹ ṣé kò sí ẹnu tó? Ok. Ìyá Ìyábọ̀.
APA.
Power.
APA.
Power.
APA.
Power, power, power.
My honourable, ẹ̀rọ àṣà jókòó. Ẹ̀yin lèmi ní bá sọ̀rọ̀. Torí mo nígbàgbọ́ wípé láì tí dìbò ẹ ti wọlé, ó dá mi lójú ẹ ti wọlé ni. Àmọ́ ṣá, nǹkan tèmi fẹ́ sọ ni pé ṣẹ́rí ìyá lọ́jà wa yìí, àwọn ní kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ bá mi tọ́jú. Torí mọ̀ tẹ́ bá tọ́jú wọn gan, gbogbo wa ìkọ́ra la máa jẹ́ ń bẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Ìyálọ́jà ọ̀n ṣe ẹni tí ó jájòjì sí mi. Èèyàn mi dáadáa ni wọ́n. Mo dẹ̀ mọ̀ pé tèmi náà máa ń ṣe ní gbogbo ìgbà. Ah, ah. Kí ló dé tí mi ò ní tọ́jú ìyálọ́jà? Bí ṣe máa tọ́jú ìyálọ́jà náà ni máa tọ́jú ẹnì kọ̀ọ̀kan yín. Tí ẹ bá ti tì mí débi tí mò ń lọ, ilẹ̀ ìlérí ni mò ń sọ, tí n bá ti débẹ̀ tán, Tí bá ṣe ń mú ìyá lọ́jà ni màá máa mú kọ̀ọ̀kan nínú iná gòkè. So ẹ jọ̀ọ́, màá fẹ́ kí ẹ fi ọkàn yín balẹ̀, kẹ́ dẹ̀ ní ìgbàgbọ́ nínú mi. Gbogbo ìlérí tí mo ṣe, kẹ́ ní ìgbàgbọ́ pé ìkan bẹ̀ kò ní yọ kúrò.
APA power! APA power! APIA power! My honourable, my governor. Ẹ wò ó, ṣẹlẹ̀ mi bí mo ṣe wà yìí, mi kàn sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan ni. Èmi ò ń ṣe oníjẹkújẹ o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bọ́n bá ti ń gbé wọlé báyìí, wọ́n mọ jùlẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa ni.
Bẹ́ẹ̀ ti yẹ.
Ṣé wá rọ́nà rẹ́pù tí mò ń wò yìí? Wọ́n ti dórí àga yìí náà. Kò wá sẹ́ni tó lè já mi lẹ́yìn wọn o. Tí ò bá sì ti sẹ́ni tó lè já mi lẹ́yìn gómìnà, kò sẹ́ni tí ó jẹ́ nìkọ̀ọ̀kan wa lẹ́yìn gómìnà. Àjọ ṣèjọba yìí ni orí àga òkè àjọ ń lọ bẹ̀ ni. APA.
Mo fẹ́ bá yín sọ ọ̀rọ̀ kan. Ẹ ní kí Spark wà.
Òde mọ́mi láìdé, ṣé Spark jàlejò inú ilé yìí tó fi lè sọ nǹkan tó fẹ́ sọ níṣojú ẹ̀? Sọ nǹkan tó bá fẹ́ sọ.
Ẹ wo ọkọ mi, kí n ṣe gbogbo ọ̀rọ̀ mo lè máa sọ lójú Spark. Ẹ ní kó excuse wa.
But inú ilé bẹ́ẹ̀ mo wà látàárọ̀ tó sọ ọ̀rọ̀ kankan fún mi. Ìgbà tí mo dé jáde tán, tèmi àtọmọ mi fẹ́ sọ̀rọ̀ ló ṣẹ̀ mọ́ pé olọ́rọ̀ tó fẹ́ bá mi sọ. Ẹ mọ́ mi láìdé. Ẹ Spark.
Yes, boss.
Bọ́ síbẹ̀ yẹn tiẹ̀ kó lọ máa ṣe fàájì ẹ̀ ń bẹ̀ yẹn jàre.
Sir, ibi tẹ́ kọ́ máa lọ yẹn ṣáà ní lọ mọ́.
Ṣé tí ń dùn ẹ́ ni? Ṣé o gbọ́ nǹkan tí ìyàwó mi ń sọ ń sìn ni? Ṣé mo sọ fún ẹ pé àlọ́ mọ́? Kúrò lẹ́gbẹ̀ẹ́ mi, my friend.
Yes, boss.
Ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Lóòótọ́ inú ilé ló yẹ kí n ti bá yín sọ àwọn tí mo fẹ́ sọ, but ẹ fún mi ní audience. Ìgbà tí mo dẹ̀ wá rí nínú gardens, mo ṣe ní pé kí n wá ka yín mọ́ bíbá. Ẹ wo ọ̀rọ̀ yín, ó ti ń sùn mí. Ọ̀rọ̀ yín ò tiẹ̀ wá fẹ́ yé mi mọ́ rárá rárá. Ẹ jẹun àfi omi, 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 omi. Ṣé fẹ́ fi ìrònú ṣera yín léṣe ni? Màá sún oúnjẹ àárọ̀, ẹ̀ ní jẹ. Tí ọ̀sán á bá ti àárọ̀ ńlẹ̀, tí alẹ́ á bá ti ọ̀sán ńlẹ̀. Ojú ò lè fẹ́ ṣe lè dà torí Ọlọ́run. Ṣẹ́yìn ni Ọlọ́run? Ìgbà tí ẹ wọlé fún primary election, ṣẹ́yìn ni Ọlọ́run ni? Ọlọ́run òkú náà ó ṣì wà ń bẹ́ẹ̀.
Báwo ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ṣé ọ̀rọ̀ oúnjẹ ló wà nílẹ̀ yìí? Mo béèrè, ṣé ọ̀rọ̀ oúnjẹ lélẹ́yìí?
Ọ̀rọ̀ oúnjẹ ni o.
Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yìí.
Torí òkú iná la fi ń gbé síta. Ìgbà tí ẹ bàjẹ́, báwo lẹ ṣe fẹ́ ní stamina láti campaign? Ẹ sọ fún mi. Ok, ìgbà tẹ́ bá dórí oyè tó ń sìn, tí ọ̀tá yín bá bẹ̀ sí ń sìn ká máa gbé yín kiri, ṣé yẹn lẹ̀ ń fẹ́?
O mọ yòówó mi tó mo tún lọ gbowó lè mo tún ti lọ tán. Ó wá sọ pé kí n máa jẹun, kí n máa jẹun. Ìyàtọ̀ sí pé mo win election yìí, tí n bá win election yìí, ẹ̀jẹ̀ máa bọ́. Màá pààyàn nítorí ẹ̀. All things are possible, but eléyìí, do or die, n gbọ́dọ̀ win ẹ̀. Ayé mi ti bàjẹ́ nìyẹn tí n bá win ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́, ayé tí yín ò ní bàjẹ́ o. Mo fẹ́ kó dá yín lójú wípé ẹ tiẹ̀ ti wọlé ná. Ẹ mọ̀ pálá mi máa ń ṣe lóru àná mọ́jú èní, mo lálàá pé ẹ̀yin lẹ wọlé. Tí ẹ bá rí margin tẹ fi beat opponent yín, kì í ṣe ti kékeré. So kí lẹ wá ronú fún? Ah ah, ẹ nígbàgbọ́ mọ́ ni.
Kí wọ́n á lọ jẹun. Oúnjẹ wo lẹ́ni?
Iyán àti ọbẹ̀ ẹ̀fọ́.
Tí ó lè mi fẹ́ jẹun.
Kò sí wàhálà, màá sè fún yín.
Wàá sè.
Màá sè.
No, sit down, sit down. Mo allow anybody tó bá lọ́rọ̀ láti sọ lórí ìjókòó. So ẹ má bother láti dìde.
Ẹ máa mọ̀ pé ìrọ̀rùn ló bá dé.
My honourable. Nǹkan tí èmi observe ní area ọ̀dọ̀ títí wa òun ni pé àwọn other parties yẹn ṣe ló bẹ̀rẹ̀ sí ní pé 1,000 fún each person, ní ojúlé sójúlé ni wọ́n ń lọ tán kówó fáwọn èèyàn. In fact, àwọn ará ilé mi gan wọ́n pọ̀ tó lọ gbà wọ́n bẹ̀, àmọ́ èmi ò lọ o, torí mi níbi tí èmi belong sí, mi dẹ̀ lè ṣe ọ̀tún kí tó wá ṣòsì. Òun wá fẹ́ jẹ́ kẹ́ work on, kẹ́ mọ àwọn ìgbésẹ̀ tẹ́yìn náà máa gbé, torí àwọn people yẹn, àwọn náà wọ́n gbé ní kékeré fún wa o.
Ta ló tún ní ọ̀rọ̀ láti sọ ní ṣókí?
Èmi náà sàn, my honourable, kó wọ́n kán pín Indomie kó kàn wá, kó wọ́n kán pín rice kó kàn wá, à ń ṣe lébi sílóge ó tóge jẹ.
Lágbára tí Ọlọ́run márùn-ún náà ìbò ẹ máa débẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ẹ ta ló tún ní? Àwọn kan tó tún fẹ́ chip in. Okay.
My governor, ìgbà tí mo wà lọ́jà lánàá, àwọn boys kan fa poster yẹn ya.
What?
My poster?
Poster? Poster wa?
Nígbà tá a dẹ̀ fẹ́ súnmọ́ wọn, wọn ò láwọn ò nà wá o. Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé ààbò tó péye wà fún wa?
Poster títí wa.
Fa poster yà kẹ́.
Bẹ́ẹ̀ ni o, my governor, the same thing tó ṣe ládùúgbò wa náà nìyẹn.
Ah, wọ́n ń fa poster ya. Ẹ wo, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Anybody bàbá ti ní kó ń fa poster wa, ẹ má bá wọn ya o. Ẹ má bá ẹ̀yẹ dọ́ọ̀jì síbì kan, ẹ ya fọ́tò wọn. Ṣé ẹ mọ̀ ọ̀bọ? Ẹ mọ̀ ọ̀bọ? Ẹ̀bọ mọ̀ sẹ̀wọ̀n láyé o. Ẹni yẹn á sẹ̀wọ̀n jọ̀bọ lọ, èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ ṣe ya fọ́tò wọn kẹ́ ẹ mú wá.
My governor, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan fún oore tẹ́ ṣe fún wa nípa scholarship tẹ́ fún wa ní school wa. Ẹ ṣé gan, ọwọ́ yín á máa ròkè.
Ṣe rí èmi gẹ́gẹ́ bí àbúrò governor, mo kí gbogbo yín, ẹ kú jókòó. Ṣe rí gbogbo eléyìí tẹ́ ń rí yìí, kékeré sí ni o. Tí ẹ bá ti fi inú kan tẹ́ fi bá governor lò, ah, mo mọ̀ pé gbogbo yín pátápátá lè máa gbádùn governor.
My governor, ṣé rí èmi tiẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni, especially my first lady. Gbogbo promises tó ṣe fún wa ló máa mú ṣe, especially 500,000 tó ní ká fi kówó business. Ìgbà tí mo rí alert yẹn, inú mi dùn. Ẹ ṣé gan ni.
Ẹ ṣe. Kékeré lẹ sì rí, kékeré nìkan tẹ́ sì rí yẹn, ẹ jẹ́ kí bàbá débẹ̀ tán. Ẹ jọ̀ọ́, ní báyìí gbogbo nǹkan tá a sọ pátá, governor wa máa wá respond ní ṣókí. Lẹ́yìn yẹn, kí kálukú wa tún lọ síbi tí a máa ń lọ, ká lọ jókòó síbẹ̀, ká jẹ, ká mu, ká dẹ̀ tún retí àmúrelé. My governor.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. I appreciate you all. Mo dẹ̀ rí iṣẹ́ takuntakun tí ẹnìkọ̀ọ̀kan nínú yín ṣe. Ọlọ́run ò ní dá ọwọ́ iṣẹ́ náà dúró.
Àmín.
Mo fẹ́ fi dá yín lójú wípé tẹ́ bá wo wájú, èmi lẹ máa rí. Tẹ́ bá wo ẹ̀yìn yín, èmi lẹ máa rí. Ẹ má bẹ̀rù. Gbogbo posters tẹ́ rí tó ń fàya yẹn, iṣẹ́ àwọn opponent wa ni. Gbogbo ẹ̀ ní máa rí sí tí dẹ̀ máa yanjú. Ẹ má jẹ́ kán dún wùrùwùrù mọ́ yín. Mo believe pé nọ́mbà mi wà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan. And ẹni tí ò bá ní kó béèrè lọ́wọ́ PA mi. So no problem. Ṣé rí ibi táwa ń lọ, òun ni mo fẹ́ ká máa wò. Mo dẹ̀ mọ̀ pé ní agbára àti ní ti àṣẹ Ọlọ́run, ilẹ̀ ìlérí tọ́lọ́run ti pèsè fún wa yẹn, a máa débẹ̀.
A ní bàbá kan. Bàbá àrà tó mọ iyì ọmọ. A ní bàbá kan. Bàbá àrà tó mọ iyì ọmọ.
Honorable, ẹ má wòye pé mo jẹ́ ọmọ kékeré o. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Wọ́n lè ní ẹni tó máa jẹ inú àpáta kò ní wẹ́nu àáké. Honorable, ẹ jáde sọ ara yín, ẹ jáde, ẹ má dúró lásán. Àwọn tájọ́ ń du ipò yìí, wọ́n ń jáde, wọ́n dẹ̀ ń ṣoògùn, wọ́n ń ṣoògùn, ẹsẹ̀ wọ́n gùn gan o. Ẹ jẹ́ ká jáde kẹ́ dira yín mú, ṣe ti gbọ́? Àbí ọ̀rẹ́ mi lórí àmọ́ sọ.
Ó dàbí ìwọ ló mọ bọ́n èèyàn ṣe nífẹ̀ẹ́ mi. Jẹ́ ń sọ òótọ́ ọ̀rọ̀ kan fún ẹ. Pẹ̀lú àkíyèsí ti tèmi, mo mọ̀ pé àwọn aráàlú yìí ń fẹ́ tèmi. Tí n bá rìn síbí, my honourable, tí n bá bọ́ sàn, my honourable, wọ́n ń kí mi tẹ̀rín tọ̀yàyà ni. Mi ò rò bí pé mo nídìí pé kí n ṣe máa wá nǹkan kan tí ò sọnù. O ò mọ̀ mí ni, bí ṣe wà yìí, mi ò ń fi àdúrà ṣeré rárá. Ó dàbí ò mọ ṣọ́ọ̀ṣì Pentecostal church tí mò ń lọ, Mountain on Fire. Àwọn sọ àdúrà kalẹ̀, àdúrà látọ̀dọ̀ Ọlọ́run wá, wọ́n sọ kalẹ̀ síbẹ̀. So wọ́n dẹ̀ ń gbàwẹ̀ nítorí mi, wọ́n ń ṣe ìṣòro nítorí mi, èmi gan bá wọn ṣe ìṣòro lórí election yìí náà ni. Èmi rò bí yẹn ti tó ń bò lè mímọ̀.
Honourable, ẹ má jẹ́ kí n tàn yín. Ṣe rí àwa méjèèjì àti sọ̀rọ̀ yín. Then ẹ má wàá jẹ́ káyà yín já. Ṣe rí àwa méjèèjì yìí tí yín làwa ń ṣe o. Kò wá sí ẹni tó lè fi owó ra ìfẹ́ yín lọ́kàn àwa méjèèjì. Àmọ́ ṣe rí àwọn èèyàn wa,
Ìlú máa jó lọmọ owó ẹ̀yẹn wò lọ́ máa ń lùfẹ́ yàn ọ́. Ṣóyè yín sì dí ọmọkùnrin dẹ̀rẹ̀ kó tó. Ìyẹn la ṣe ní ká sọ fún yín wípé kẹ́yìn náà kẹ́ ẹ jáde, kẹ́ ẹ tọ̀ àwọn àgbà lọ, kó ṣe ayẹta fún yín. Ṣóyè yín sì torí pé kò sí ní àwọn tó yẹ ẹ bá jàdù ìdíje yìí sìn, kò sí nǹkan táwọn náà lè gbé wá. Ṣóyè yín sìn dé wọ́n tún ṣe èyí ní àwọn àgbà fún tẹ́ pé àtọmọdé ìlú àtàgbà ìlú gbogbo ló máa nífẹ̀ẹ́ yín. Nǹkan tẹ́ bá sọ báyìí tí yín náà máa ṣe, ẹ̀yin dẹ̀ náà máa tẹ̀lé lọ́jọ́ yẹn. Ṣó ti yé yẹn lánìí ká wá sọ fún yín.
My honourable, kéde wọn pé lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ yín, ìfẹ́ ibà àyà mi gangan ló wà. Mo ní bàbá kan ní ìgbẹ́jọ́, màá mú yín débẹ̀. Tí bá mú yín débẹ̀ báyìí, máa rẹ́rìn jáde ni. Ẹ ṣe àfọkàn àwọn ike fi balẹ̀, ṣe ti gbọ́. Ẹ má wọ ọ̀nà ibò tẹ́ bá ti rẹ́dì, ó tèmi náà ti yá. Tẹ́ bá ti ní ọjọ́ báyìí là ń lọ o, kí ni mò ń ṣe?
Ẹ wò bàbá, gbogbo ọ̀nà tẹ bá mọ̀, gbogbo agbára tẹ bá lè bá mi sà, ẹ bá mi sà. Nǹkan tí mò ń bẹ̀ yín fún ni bí ṣe fẹ́ dórí ipò tí tá à ń dù yìí. Ẹ wò ẹ, tí n bá win election yìí, ó lè fa àárẹ̀ ọkàn, ó lè fa sickness mi lára. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ mọ̀ pé àwọn ẹgbẹ́ mi náà tájọ́ ń dupò yìí, àwọn náà wọ́n ń tẹsẹ̀ wọlé káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ẹ wò ó, kí n fi dá yín lójú, tí n bá ti win election yìí, gbogbo nǹkan kí nǹkan tẹ bá fẹ́ ni màá ṣe fún yín. Màá dá yín lọ́lá bàbá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, owó ò ní wọ́n yín.
Bàbá, ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run, ṣé honourable yìí èèyàn ni wọ́n o, aláàánú mi dẹ̀ tún ni wọ́n. Tó bá lè gorí oyè tó ń lọ yìí, ipò gómìnà tó ń lọ fún yìí, tó bá lè wọ ọbẹ̀, ah, inú mi á dùn o. Kódà inú tí igun á dùn. Mo dẹ̀ pé lágbára ti Ọlọ́run, àwọn tó ní ilẹ̀ wọn á fún yín ṣe. Ẹ jọ̀ọ́ bàbá.
Ẹ wo ọmọ mi, gẹ́gẹ́ bí wọn náà ti mọ̀ pé ifá yìí, mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá ńlá àwọn bàbá mi ni. Àwọn tó nílẹ̀ wọn ò fún wa ṣe, àwọn tó láyé tó lọ́run wọn ò fún wa ṣe. Gbogbo nǹkan tí a bá ṣe lórí ẹ̀, ifá yóò tọ́ wa sọ́nà. Tó bá ti di ọ̀túnla lénìí kí o wá, gbogbo nǹkan tá a ṣe lórí ẹ̀, ifá yóò ti tọ́ wa sọ́nà.
Ṣé èmi àti wọn?
Àwọn nìkan nìkan wà o, torí pé kí ni àwọn lọ̀rọ̀ ikán gangan. So mo sì jẹnu, tó bá ti di ọ̀túnla lénìí kan wá, àwọn tó láyé tó lọ́run wọn sì fún wa sí. Elédùn ó tì wá lẹ́yìn lórí ẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ẹ fọkànbalẹ̀, ẹ tiẹ̀ ti débẹ̀, mo ti rí lára yín. Elédùn ó fún wa ṣe.
Ojú àgbà tó ní olóńgbò ọmọdé tẹ́rẹ́sẹ̀ ojú àbọ̀ kí ló bẹ́ẹ̀ níbẹ̀ náà mọ́ ta ló ṣàṣìṣe ọjọ́ kan ìyẹn kan ní kókó bẹ́ẹ̀ dá o mọ́ o. Ó léwo
Ìyàwó mi,
kọ́lá fẹ́lẹ̀ ó léwo kọ́lá fẹ́lẹ̀.
ìyàwó mi, ìyàwó mi.
Ọ̀nàrẹ́bù,
Bàbá.
ẹ tí ì lọ ni.
Ọ̀rọ̀ tí ẹ bá mi sọnù lélẹ́ẹ̀kan, òun ni mo tún ń dàrú bí.
Ọ̀rọ̀ tá a ti pa, tá a ti yanjú ẹ̀, tá a ti kúnnú lé lẹ́tún wá dé, kí lóun tó ń rò?
Ẹ wo, ìyàwó mi la pè é, ìyàwó mi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, a nífẹ̀ẹ́ ara wa gan. Ẹ wo ọdún tá a ti ń bára wa bọ̀, wá jẹ́ irú àsìkò yìí ni màá wá. Bàbá, bóyá tẹ bá rí ọ̀nà mi, bóyá tẹ bá rí ọ̀nà mi á bẹ́tà.
Ẹ gbọ́dọ̀ mọ́ lẹ́ni tí ó jẹ inú àpáta kò ń wẹnu àké. Ọ̀pọ̀dẹ̀ sí ọ̀nà Àbújá kan lọ́rùn ọ̀pẹ, ibi tá a bá bá gòkè báyìí là bá sọ. Ọ̀nàrẹ́bù, kò sí nǹkan tẹ́ fẹ́ oúnjẹ ọ̀rọ̀ ìmọ̀ o, àfi ká ṣe é ni ìyàwó yín gan-an làálù.
Ó ṣe jẹ́ ìyàwó mi, ó ṣe jẹ́ ìyàwó mi.
Ifá mi ń parọ́, ọ̀pẹ̀lẹ̀ mi ò ń dẹ́ ìṣèké, ó dá mi lójú gbangba ni.
Báwo ni àwọn èèyàn ṣe wá nímọ̀ pé mo lọ́wọ́ nu ikú ẹ̀?
Inú kéré, n tó kéré ni ikú ìyàwó yín tá a bá ti mú un, a sì fi kóyàn kan lọ́rùn ló bá tán.
Ẹ̀jẹ̀ ò ní sí lọ́wọ́ mi nìyẹn.
Ẹ̀jẹ̀ kẹ̀.
Bàbá, imú mà níkà o, tí ò jẹ́ ká gbóòórùn àṣebi. Ṣé wípé bàbá tó bí mi lọ́mọ ló pa ìyá tó bí mi lọ́mọ nítorí ipò lásán lásán, nítorí pé wọ́n ń du ipò olóṣèlú? Ó wá lọ sílé babaláwo, ó wá lọ ṣoògùn láti pàyà mi.
Ọlọ́run ní jẹ́ kó sọ̀rọ̀ tán. Ìwọ náà ti sọ̀rọ̀ pé imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebí.
Bàbá, ẹ ṣé, mo ti gbọ́.
Máa Ẹ rí báyìí, wọ́n ní sọ sí mi lọ́wọ́, ó buyọ̀ sí. Wọ́n ní iṣó rẹ̀ kò sí é pọ́nlá, iyọ̀ rẹ̀ kò sì sí é tú dànù. Ẹ lójú ayé bí. Ká ní tó sọ pé kí n ṣe, mo ti ṣe fárábìnrin yìí ni tí mo ti pè lápèta ni. Ó bá ti dẹ́jẹ̀ sí lọ́rùn, àfi kọ́ bẹ́lẹ́dà rẹ̀ dáadáa, kọ́ bẹ́ kó má bínú.
Ara ló ta mí.
Àfi kó tọrọ àforíjì lọ́wọ́ arábìnrin yìí o. Àforíjì ńlá ni kò tọ́ lọ́wọ́ ẹ̀.
Ara ló ta mí.
Ìwọ.
Àṣé wàá lọ pẹ̀lú mi? Wàá gbádùn mi tó torí Ọlọ́run.
Ẹ wò ó, ẹ wò ó, jẹ́ n sọ fún yín, ọ̀rọ̀ yóò kọ́ gbọ́dọ̀ kọjá bí ó mọ̀ ẹ́. Tó bá ilé kọjá bí bọ́lọ́pàá bá ilé dá sí, ibi ẹ fọkàn sí kọ́ ni ó padà já sí o. Ṣé gbọ́n tí mo sọ fún yín? Kò jù bá ń lọ o.
Ah, bàbá ẹ wò, kò sí méní kò sí méjì, ẹni tó bá ti pààyàn pípa ló ń pa.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Àti pàápàá ṣe rí ṣífù tó kú, àwọn àgbà bọ̀ wọ́n láṣegbé kan ò sí, wọ́n ní àṣepamọ́ ló wà. Òun náà jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀ ni, ó jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀ ni. Nítorí ìdí èyí, mo fẹ́ kíní tẹ́ ṣe, ẹ jẹ́ ká fi ṣòkú òru o. Ẹ̀sán lókè o, àfi ká yá àgbàfọ́ lọ́hùn bó ti rí, kó ká kú gbà kádàrà, kò jù bẹ́ẹ̀ lọ o.
Ṣé gbogbo ọ̀rọ̀ yẹn náà jù bẹ́ẹ̀ lọ ṣá?
Jù bẹ́ẹ̀ lọ lọ́yà. Lọ́yà, ẹ mọ tó tún wá dùn mí jù ni. Mo tẹ̀lé ọ̀rẹ́ mi lọ sọ́dọ̀ bàbá ìyàwó yẹn jọ yẹn. Ìṣẹ́jú mi ló ṣe ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé lẹ́yìn náà ti ń sọ fún mi pé nǹkan báyìí ṣẹlẹ̀, mo lè máa doubt pé àbí nǹkan kan sì kù lórí ọ̀rọ̀ yẹn. Ìṣẹ́jú mi ló ṣe ṣẹlẹ̀. Bàbá yẹn wá, ó attend sí wa, ó ṣe pẹ́pẹ́ fún àìkú ìjókòó ẹsẹ̀ wọn lálejò, ó dẹ̀ lóhùn bọ̀ òbí pé wọ́n fẹ́ receive call ni. Nígbà tó máa jáde báyìí, tó máa padà wọlé, wọ́n ń jókòó báyìí, ọlọ́pàá tẹ̀lé wọn straight ni. Bọ́sì náwó sí ọ̀rẹ́ mi yẹn pé ẹni táwọn ní kan wá mú nìyẹn kan máa mú lọ. Àdìbẹ̀rẹ̀ sí níbẹ̀ wọn àgbà wọn ní ká fòkà ní sọ.
Kí ni nǹkan tó wá sọ pọ̀ rẹ̀ yín gan ṣe ní pàtó?
Bá a sì gbọ́, wọn nítorí pé ó fẹ́ fẹ́ ọmọ àwọn, àwọn òdèlé ever ever jẹ́ kí irú ẹ̀ fẹ́ irú ọmọ àwọn. Nǹkan tó ń sọ nìyẹn o.
Ìyẹn mà tún lè díẹ̀ o. Nǹkan tèmi kọ́ rẹ̀ tó ṣẹlẹ̀ sí mi wípé since tọ́lọ́run ti fún ẹ̀yin ní òye láti mọ ọ̀nà òfin, ọwọ́ òfin la máa lò. Tí a bá ti lo agbára òfin, wọ́n á sọ reason tí wọ́n fi ní rèrò bẹ́ẹ̀ yẹn lọ́kàn. Ẹ fọkànbalẹ̀, ọ̀rẹ́ yín máa kúrò ní ipò tán wà yẹn.
Ah, inú mi á dùn gan.
Ẹ má worry, ọ̀rẹ́ yín máa kúrò ńbẹ̀. Tí wọ́n máa di bí aago 4 lọ́la, ẹ jẹ́ kí èmi àti yín pàdé ní station yẹn.
Station yẹn àbí? Ah, màá ti débẹ̀ láti tẹ̀lé.
Alright, no problem.
Ẹ ṣé gan.
Ẹ fọkàn yín balẹ̀ rẹ̀, ẹ má wà wọ́n rédò. Òfin mú gbogbo nǹkan, kò dẹ̀ sẹ́ni tí ó kọjá òfin. All right. Ẹ take care. All right. Okay, ó dàbọ̀.
Tẹ́nìkan ò mọ̀.
Pọ̀pọ̀ pọ̀pọ̀.
Lápádà rí gédéǹgbé.
Ọmọ ṣe okú tẹ̀jọ́ ọmọ mi. Ọlọ́run á kọ́ máa bá mi wà pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ wá ní àbúrò mi ńkọ́?
Àlàáfíà ló wà.
Ẹ̀mí bíbí kí ló wá ń ṣe sọ̀rọ̀ àtijáde mi báyìí?
Ẹ̀hẹ́n, nǹkan tó gbé mi wá gangan nìyẹn. Lóyà ní kí n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní pé ṣé information tó fún wa yẹn, wọ́n ní ṣó jẹ́ ní.
Bíbí ó jẹ́ ní ọ̀nà nígbà tí ó ṣe pé nǹkan ṣe mí náà. Àwọn àkókò wọn níbi méjì tó máa ń rìn sí náà ju base tí mo sọ fún yẹn lọ. Then ilé tẹ́tù ti lè rí wọn náà ni mo sọ yẹn. Èmi náà fẹ́ jáde níbí náà.
Torí nǹkan táwọn náà sọ ni pé information tó fún wa yẹn, tó bá lè jẹ́ ní ò báyìí, tó bá lè rí àwọn guys yẹn mú, ìyẹn ló máa yẹ kó ètè fáwọn ní go ahead láti fi tètè defend ẹ, láti fi ríṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ ẹ̀. Tó bá ti jẹ́ ní ò kékeré ní ìtókù fún.
Baby, ó jẹ́ ní ìjọ torí Ọlọ́run, wọ́n ní kó tètè bá mi kán wọn lójú ṣùgbọ́n. Please, I can't wait to leave here. I can't wait.
And that's good. So tí má ti délé, máa pe lọ́ọ̀yà, máa explain fún wọn pé information yẹn jẹ́ ní o, kó tètè bá wa bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí.
Kò sí wàhálà, ṣègùn dání.
Ẹ báwo dẹ̀ wá ní báyìí, ṣé o ti rí nǹkan jẹ àbí kí sáré lọ bẹ̀rẹ̀ ra oúnjẹ wá?
O lè bá ń get nǹkan ṣáko tó lọ, anything tó bá get náà ni màá jẹ. Bóyá rice ṣá.
Tó nà kókó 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 ní ta ló lè.
Owó bíbí bó ṣe ń lọ yìí kò dùn mọ́ mi nínú rárá tọ́. Gbogbo máìdí mi wá yín sìn bí pé kàn bá mi lu bí wíìkì mi báyìí. Kí ló fẹ́ tí mi ìjà lè ṣe fún ọ? Anything tó bá fẹ́ kàn yọwọ́ sí pé nǹkan báyìí ló ń mi. Ọlọ́run ó mọ̀ pé oh my God.
Bíbí dúró ná. Ṣé ó ṣe ń ṣe kinní tá à ń sọ yìí náà ni? How
After all, mo sọ fún ẹ náà pé mo wà on, so ó yẹ kó lè ní sùúrù pẹ̀lú mi náà láì ṣe pé àìṣẹ̀ṣẹ̀ mọ́ra.
Ẹ̀kan ẹ wo bí ẹ wá kó máa pa pé wà on, wà on, ẹ máa wà off lẹ́kọ̀ọ̀kan, ẹ kàn máa ní ẹ wà on. Ẹ wo bí mo wà on tó ń pariwo yẹn sìn, jẹ́ ká wo bedroom, omi ló kún bedroom nígbà ká fi fọ gbogbo ẹ̀ kúrò níbẹ̀, ká dé ṣe gbogbo ẹ̀ ló máa lọ ṣe bí mo nìkan ni. Yes now.
Olójú kòkòrò ni ẹ. Ṣé o ṣe ń ṣe é ni?
Aláì kò dá kí wọn love obìnrin jù, wọn bá love obìnrin jù, gbogbo nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ nígbà mi. Wọ́n mọ̀ pé mi love ẹ̀gbọ́n mi ò bí ẹ bá anybody ṣe.
Má gbé yẹn wá o, má ṣe love me pẹ̀lú anybody.
Mi ìtẹ̀lé ṣe love ẹ̀. Tàbí ìdìbò ọkọ ló kọ́ fún obìnrin kan bẹ́ẹ̀ kó pé yẹ wọ́n kàn máa kunlẹ̀ kú bí idiot, kò lè sọ pé èmi ni mo wà ń bẹ̀.
Ah, ṣé wọ́n expect yẹn? Ok, lóòótọ́ mo ní kó bá mi drinks wá.
Ẹ ló kọ́ mi, ẹ wọlé à kó máa ṣe mí.
You are under arrest.
Ṣe ẹ ṣé kìí ṣe pé ẹ ṣe rúùmù wọ̀?
Ìwọ kọ́ ni wọ́n ń pè ní ìkòkò ni.
Ẹ lè fi Mr. sí èmi ní ìwọ ọkọ ló ń pè ní kókó, èmi ní kókó àdìgbò jẹ náà, ẹni mọ̀ mi ò kò mọ̀, ẹni kò mọ̀ mọ̀ mi, ṣé kò sí kí ni kí n ṣe fún yín?
You are under arrest.
Láti bò láti síyàn bò.
Má rò pé mi nìkan ni mo wà o, a pọ̀ ní ìsàlẹ̀. Tó ti gbọ́, tó bá make anything fún nínú máa fi ìbọn fọ́ ògùn ẹsẹ̀ dànù. Stand up!
Kò tí ì lè tó gbogbo yẹn. Èkó jókòó ká ṣe fàájì, ká dialogue, nǹkan tó bá fẹ́ kí n ṣe fún ẹ, kò lè jáde lọ bá wọn tẹ pé o bá mi nínú rú.
Hey, stand up! Stand up!
Ẹ bébì, jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ ká òbí wọn o. Ìbọn là ń sọ̀rọ̀ pa iná orí ìbọn lọ́wọ́ wọn ni. Jẹ́ ká òbí wọn jọ̀ọ́ torí Ọlọ́run.
Pé kí má bàa drag ẹni
Má bàa drag anything rárá.
tó ti ẹni o, nǹkan tó bá fẹ́ ni máa ṣe fún ẹ. Ó yẹ ẹ jẹ́ ká lọ. Wọ́n ti pọ̀ káwọn ọ̀gá yín tẹ̀lé òkè ní kíkẹ́ lọ́wọ́ bí wọ́n máa invite mi ni wọ́n máa gbé kínní. Ẹ jẹ́ ká máa ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o, ẹ jẹ́ ká fi ìbùkún fún ọmọ Ọlọ́run tó fọgbọ́n ṣe o.
Wá kó wa dùbúlẹ̀ bí ìgbà tó fẹ́ pẹran ilé lọ sí kí gbogbo ilé báyìí.
Ọ̀gá ọlọ́pàá, kí ni nǹkan tẹ́ fẹ́ torí Ọlọ́run tẹ́ fi ń disturb wa? Kí ló dé tẹ́ fi ń disturb bàbá ẹ̀ torí Ọlọ́run?
Will you shut up? Listen and listen carefully. You are under arrest. Ṣé o ti gbọ́ mi? Anything tó bá sọ bíbá will be used against you in the court of law. Ṣé o ti gbọ́ mi?
Ẹ wo bí ẹ jẹ́ ká fi sùúrù ṣe nǹkan tẹ́ ń bá a fà yìí, nǹkan tẹ́ ń bá a fà yìí ò lè tó gbélé. Ẹ jẹ́ ká jókòó, ká ṣe fàájì, ká fún lówó àwọn ibi bàtà láti máa ṣòwò sàkáǹtì yín, kí lẹ fẹ́? Ibi tẹ́ ń kó wa lọ yìí náà sìn, tá bá débẹ̀ ń sìn, àwọn ọ̀gá yín tẹ́ ń kó wa lọ bá a máa ṣẹ́tù ẹ̀. Gbogbo àwọn àjọ ń lò bọ́n ni, iṣẹ́ kan náà gbogbo àjọ ń ṣe. Ṣó ti yé? Ẹ farabalẹ̀, ẹ jókòó ká ṣòwò sàkáǹtì yín níbà yìí náà kí ẹ gbọ́dọ̀ fi fáyín. Ẹ ṣe fàájì ká wá lọ.
Will you shut up? We are not corrupt officers. Is it clear? We are here to do a clean job. Understood?
Ẹ ní sùúrù, ẹ sinmi, Mr. Man. Ó dáa, kí lẹ fẹ́ kí n ṣe fún yín báyìí?
Ọ̀gbẹ́ni, don't waste our precious time. Come on, move. You are arrested. Guys!
Èmi arrested?
Yes.
Ẹ mọ ìtumọ̀ kí wọ́n arrest àbí kí wọ́n invite yàn? Àwọn ọ̀gá yín máa invite mi ni wọ́n kí àwọn ọ̀rẹ́ ní kọ́ lọ́wọ́ arrest mi wá. My dear, má dáhùn lówó kan wàhálà balẹ̀, ṣó ti gbọ́.
Excuse me, ta ni baby ẹ? Má pè mí baby rárá o, ọlọ́pàá ni mí o, iṣẹ́ mi dẹ̀ ni mò ń ṣe. So ọ̀gá, ẹ jẹ́ ká arrest wọn.
You are joking. Ẹgbẹ́ ọkọ̀ tó ń sọ.
So you don't know that she is a good police officer. She's genuine. She's not fake. Gbọ́ àlàyé, eléyìí kì í ṣe girlfriend ẹ, ọlọ́pàá ni. A lò láti fi track ẹ down ni because we know your antics.
Ẹ má wọlé, má wọlé.
Come on, move! Move! Move this bastard! Come on,
Ẹ má mọ̀ wa lọ náà.
Ọ̀gá yìí náà tẹ̀lé wọn.
Move! Ẹ tẹ̀lé wọn.
Lè gbà bọ̀ ọwọ́ ẹ̀ bóyá tẹ̀lé bóyá tó sábì.
Ẹ máa wò wọ́n.
Idiot.
Ẹ wọ́n ẹ tóbi tó, olè lọ ń jà.
Ẹ wọ ọlọ́pàá ní àti last man gan, tẹ́jú kò last man lẹ́wọ̀.
Ọlọ́pàá ẹyẹ ò lè tí ọ.
Bọ̀dá mi, èmi ò rí nǹkan tó rọ̀ nínú nǹkan tí Sister Láìdé sọ. Ká kúrò nílé mi rent ta wà yìí, ká lọ sílé dáàdù, ká lọ máa live large now. Eh?
Kí ni wọ́n mọ̀ ní tiẹ̀ jàre? Kí ló mọ̀? A ní ìwọ̀ ní nílẹ̀ Yorùbá. Ìwọ ni aráalé ló máa mọ̀ lámòdì nǹkan mi lára ta màkì máa máa lọ títí ń sẹ́wọ̀n yẹn máa bú mi máa ní ẹ̀rí tó ṣe ga tó yẹn. Ilé bàbá ìyàwó ẹ̀ ló ń gbé, ilé àná ló ń gbé. Nǹkan tí mò ń try láti sọ nìyẹn, baby, you won't understand now.
My darling, why are you talking like this? Kò sí nǹkan tó bad ní pé kí ká máa bọ̀ wá sọ́dọ̀ àwọn parents mi. Okay, ìwọ wò ó sìn. Later ń sọ̀rọ̀ nípa ẹ̀, my dad is late. My mom too is late. Oh, ṣé èmi nìkan lè fẹ́ kí n máa gbé ládùúró lẹ́yìn ni? And there is nothing bad ní pé jọ ń gbé papọ̀ náà. Tí mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa wá pèsè owó fún ẹ, ó máa bá mi ṣínà fún ẹ, ó máa lànà fún ẹ, àwa kọ́ bigger mansion, gbogbo àwọn akọ lọ síbẹ̀. How about that?
Lọ́kọ́ tó tó gbà yẹn náà kò ń sọ̀rọ̀ ọjọ́ kan ní nǹkan tá à ń sọ ní o mọ iye ọdún àbó mọ iye month tí màá fi gbé bẹ̀ yẹn ni. O understand ní kó tó tó gbogbo gbà yẹn náà kò kí ń sọ̀rọ̀ ọjọ́ kan náà.
Baby, stop now, please now. Please. Baby, please, kò sí nǹkan tó bad nínú ẹ̀, please. Mi láì bá ṣe wà, ẹbí ṣe wà mí báyìí, I'm not comfortable. Please now.
Sister Laide, má worry, bọ̀dá mi máa gbọ́. Àjọ mú fún ọgbà máa gbé lọ́dọ̀ yín.
We are going together. See you. Thank you.
Mi ò tí agree o.
Come on.
I'm still gonna think about it.
Stop it now. Àbí now. Wọ́n ti gbọ́.
Ah, thank you. That's my baby. Ẹ ṣe jàre yá gbọ́ ẹ ẹ ẹ
Fine boy. Bọ̀dá mi náà ló jẹun.
Àbí kò jẹ mí.
Àṣìṣe ńlá, àṣìṣe ọjọ́ kan. Bí o bá lè di obìnrin jẹ́ kó mọ́ ojú àgbà tó olóńdó bọ́mọdé tẹ́rẹ́sẹ̀ ojú náà á fọ́. Kí ló bẹ́ẹ̀ níbẹ̀ náà mọ́? Ta ló ṣàṣìṣe ọjọ́ kan? Ìyẹn kan ní kókó ẹ̀dá ò mọ́ o. Ó léwo kọ́lá fẹ́lẹ̀, ó léwo kọ́lá fẹ́lẹ̀. Nyamila. Àṣìṣe ọjọ́ kan. Àṣìṣe ọjọ́ kan. Àṣìṣe ọjọ́ kan. Kọ̀lọ̀fín ọjọ́ kan.